Mi ever resist rí. Gbogbo ìgbà tó bá ti lóun dé náà ló dé. Ó ní I'm too good for him.
Àbó fẹ́ ṣòfò dànù ni, obìnrin is too good for him. Àmì ìgbọ́rú ẹ̀rí láyé mi. Mo fowó kẹ́, let's share the beautiful life. Ó ìṣeré ni àbọ̀ ìṣí èrè. Tádé.
Ẹran ọba ló fi ṣọba jẹ tí ẹ di méjì lọ́dọ̀ ọ̀rẹ́ nìyẹn, tí ọ̀rẹ́ ọ̀tọ̀, tí ọkọ ọ̀tọ̀.
Like, mo fẹ́ fẹ́ tán ní kíákíá, àti tó bá ṣe ń ṣe kí n fẹ́ kán láàrin tí sí next month.
Ìwọ fẹ́ fẹ́ ọ̀rẹ́ tèmi, gbogbo nọ́ọ̀tì àti skul tó wà lórí ẹ̀, ṣé kankan ò tí ì sọnù nú ẹ̀? Ó mà bàjẹ́ o, Tádé.
Wo ẹ tó lọ mú wèrè lọ́jọ́ dúdú kàlàbà yẹn. This lady is very beautiful. You are beautiful.
Tádé ò lè fẹ́ ọmọbìnrin tá a sọ yìí.
Èmi àti olórí ẹbí ti fọwọ́ sí.
Àmọ́ mi ẹ̀ nílè fọwọ́ sí.
Ṣé o wà ókè báyìí?
Tí ewúrẹ́ bá ti wọ̀sọ̀ aláwo, kí wọ́n fi sùúrù ṣe kó má lọ bà nǹkan jẹ́.
Sọ́ni mẹ́lẹ́jì yẹn máa ń dàrú, ọjọ́ yẹn ojú á rọ̀, ìjì á jà, ara sán.
Tó bá pè yẹn nìkan làrùn tó rí, èmi ò rò pé ṣòro wà nù yẹn.
Ẹ sọ reason yìí.
Reason náà ni pé o ò lè fẹ́ o.
Ikú òní jẹun ni kó pani náà, ọmọ yẹn fún mi lóòrùn náà, mo dẹ̀ wà ọmọ tó mọ ẹni mi.
What do you want from me? Kí ló ń pè mí fún? Sọ ọ̀gá tó ń pè mí fún.
Ta ló ń jọ́ Lámìdé? Ta ló ń jẹ́ Péjú?
Mo fẹ́ fẹ́ wọn náà ni. Mo fẹ́ marry as my second wife.
Ṣé mi mo bí ẹ ṣá? Ṣé mi mo bí ẹ Dẹ́rìnsọ́lá? Tí wọ́n mọ̀ fún onírú bàbá yìí lọ́wọ́, ó yẹ kí n fẹ́ ṣe kó oṣù dàbí.
Tó bá ti pásíkò rẹ ti tó ni, ó ṣeé ṣe kó má dẹ̀ ọ́ láàmú.
Mami, kí ló fà gbogbo yẹn sìn?
Ṣé wọ́n ní tó bá sọ pé o ní wèrè, màá sọ fún ẹ pé wèrè ju wèrè lọ.
Olúwa, àwa ọmọ rẹ dé. Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, bàbá gbọ́ àdúrà wa.
Èkó lálábàákú ẹ̀wà tipẹ́tipẹ́ láwùjọ máa dọ́jọ́ alẹ́.
Gbà pé Ọlọ́run máa fún wa lọ́mọ yẹn, ká gbà pé Ọlọ́run ti fún wa láwọn ọmọ yẹn.
Don't be so blind to see beyond the physical. The clouds floating by, the skies.
Ẹ kò ní ojú lápárí, ẹ mọ wọn fi ròyìn. Tó ṣẹ́pẹ̀ fún yín ni wọ́n ṣẹ́pẹ̀ pátí fún ẹni tó jẹ́ pé àfi pátí àfi pátí. Àṣírí ẹ̀ ti tó ti yé mi kàkà ṣe. Ṣé bí medical doctor ni ẹ o ti yọ owó ìbẹ.
Rónkẹ́ pè mí lágọ̀ọ́.
Sáré lọ ṣe tó ká pàdé ẹ̀kọ́ náà wá kàn mọ́.
Ẹlẹ́dàá mi, má má jẹ́ kí n ṣẹ̀sín, má má jẹ́ káráyé ṣe ṣí ọ̀sán náà.
Madam, kí ló ṣẹlẹ̀? Ah! Ìjù, Jesus.
Láìlà, ìlàlà, láìlà, ìlàlà, láìlà.
Lémi tó jẹ́ wípé Adẹ́dàá ń lò láti gbẹ̀bí lógúnlógún, kí ló ṣẹlẹ̀ tèmi ò rí tèmi gbé jò?
Yàgàn láyé, dákun tù mí nínú Ọlọ́run.
Ìfẹ́ rẹ nínú ọkàn mi ò tóbi. Ìfẹ́ rẹ ló kan àyà mi.
O. Mo fẹ́ bá ẹ rìnrìn àjò yìí o láláì lópin. Mo fẹ́ bá ẹ rìnrìn àjò yìí kágúnlẹ̀ ṣe èbúté ire. Mo fẹ́ bá ọ rìnrìn àjò yìí kágúnlẹ̀ ṣe èbúté ayọ̀ ire. Mo fẹ́ bá ọ rìnrìn àjò yìí pẹ̀lú ayọ̀. Fà mí lọ́wọ́ olólùfẹ́, jẹ́ àjọ rìnrìn àjò yìí. Gbogbo ohun tí mo ní pátápátá tìrẹ ni. Ọmọ ni wọ́n, ọmọ ni dẹ́ o, ọmọ ni wọ́n, ọmọ ni dẹ́ o. Ọmọ lọ́jọ́ ọ̀la ẹni. Kíkú máa pọ̀ mọ́ mi. Elédùà mo bẹ̀ ọ́. Ọmọ mi, ọmọ mi o, ìṣẹ̀dá wa ọmọ mi láwẹ̀. Ọmọ mi.
Madam, ẹ calm down, ẹ ní sùúrù, ẹ Mr. Adams, ẹ yọjú sí mi ní ọ́fíìsì.
Ẹ má jẹ́ kó yọjú sí sómi, èmi kò ní mo bí ẹni sùúrù, ẹ lọ́mọ oṣù 9 kò sẹ́ni tó bá mi bí. Ẹ wọ gbogbo ẹ̀ ni mo fẹ́ gbọ́.
Madam, ẹ̀yin má worry, ẹ jókòó, ẹ ní sùúrù. Mr. Adams, ẹ jẹ́ kí èmi àti ẹ rí wa.
Doctor, hey baby, ní sùúrù náà.
Ẹ má jẹ́ jókòó lẹ́kùn lọ́wọ́, ẹ má jẹ́ jókòó lárùn lọ́wọ́, ẹ kó tó bá ṣẹlẹ̀.
Madam, ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ ọmọ mi?
Òun ìyá ọmọ náà. So anything tó bá ní láti sọ fún wa, ẹ sọ kóun náà fún sí.
Mr. Adams.
Ẹ sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
No, Mr. Adams, ẹ kàn sọ fún ìyàwó yín pé kàn tiẹ̀ kọ́kọ́.
Baby, baby, irú ayọ̀ la máa gbọ́, kí ló ṣe ẹ́? Ó já mi láyà bọ̀, ó já mi láyà.
Oh, Mr. Adams, ẹ sún. Madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé mo kò tó ṣẹlẹ̀? We try our best, but we lost the child.
Ah!
Madam. Madam, ẹ ní sùúrù, ẹ jókòó, ẹ jókòó. Madam, ẹ calm down, hospital ní bíbá yìí. Ẹ ní sùúrù, madam, ẹ ní sùúrù, ẹ calm down. Ẹ wo àwọn patient mi wà lọ́sítítà, ẹ jọ̀ọ́, ẹ bá mi dì wọ́n mú. Madam, ẹ ní sùúrù.
Ọmọ ni wọ́n, ọmọ ni dẹ́ o, ọmọ ni wọ́n, ọmọ ni dẹ́ o. Kíkú máa pọ̀ mọ́ mi.
Ọ̀tá yọ mí.
Ọmọ mi, ìṣẹ̀dá wa ọmọ mi láwẹ̀. Ọmọ mi.
Ẹ lọ ọkọ mi. Wà dáadáa. Báwo ni ṣe ni? Ah, èmi náà wà níbí báyìí. Ó ń wo cartoon ló mọ̀ pé mi àti ẹjọ́ máa ń du fóònù mi kejì ni. Ọ̀níjọ, mo fẹ́ ní kó bá mi ra few things ní Martin tó bá ti ń bọ̀. Then mo fẹ́ add títí powder ẹ̀ náà. Because mo notice pé látàárọ̀ ó fẹ́ máa ṣe bí nǹkan òun lọ. Ó dà pé eyín ẹ̀ ló wọ̀ rẹ̀. Àbí náà. Okay, darling. Actually, èmi tí ẹ̀ ń rò pé bóyá kí n bẹ ṣe poundo àti ẹ̀gúsí tó bá máa dé. Okay, ó ti bẹ́ẹ̀ tẹ̀.
Ṣé lè ṣe wá wà bó ti fẹ́ kúrò? Ẹ́ hello, hello, ẹ́ accident. Madam, ọmọ mi wà lókè.
Madam, ẹ ṣọ́ pé kí ti wá òkè. Madam.
Alabi.
Madam.
Ẹ ṣí gate, ṣí gate fún mi. Ṣí gate, ṣí gate ọkọ mi.
Madam, ṣé kò sí báyìí?
Ìfẹ́ mọ́tò gẹ́tì mọ́tò pọ̀ sí.
Kí ló ṣẹlẹ̀ kó lẹ́ sọ báyìí? Ẹ ní sùúrù. Níbo nìyẹn? Ẹ rọra, ẹ máa lọ gbáríwó lè. Síbi tí kò bá tiẹ̀ ṣe lè tiẹ̀ máa gbé mọ́tò. Ẹ lọ fẹsẹ̀ lọ pàdé wàhálà tó ṣẹlẹ̀ ní gbóró. Lọ́sàn-án gan, èwo tó ló wá accident báyìí? What is the problem? Mi ò kọ̀ǹkọ̀ pẹ̀lú nǹkan báyìí bẹ́ẹ̀. Wàhálà yìí máa wà pọ̀ nínú ilé báyìí. Rí sí.
Kí ló ṣe ìyàwó ọ̀gá tó kò dédé sáré jáde?
Etí ẹ̀sùn tẹ̀yìn náà ó kọjá wá bí ewúrẹ́ tí ò lókun lọ́rùn. Òun sọ pé kí ló ṣọ̀gá? Ẹ ṣé torí pé orúkọ ẹ ti ń jẹ́rí sí nǹkan tí ò bá ti kàn ẹ́ ló fẹ́ máa rí sí? Ṣé kìí ṣe wọ́n ló yẹ kó kọ́kọ́ rí sí kémi tó rí sí, torí pé orúkọ ẹ ń jẹ́rí sí? Ọ̀dẹ̀ òṣì. Ó máa ní sùúrù o, máa ní sùúrù, máa ṣe bí dìgbòlugi bá yẹn. Ìwọ ló yẹ kó kọ́kọ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Ìwọ àti madam kọ́lẹ́jọ́ wà nínú ilé.
Wọ́n kò sáré jáde ni, wọ́n dẹ̀ ní kémi máa wo ọmọ. Wọ́n dẹ̀ sá lọ.
Ẹ ó tẹ dá nígbà yẹn.
Àṣebí question ni mo bí ẹ.
Ọ̀gá tẹ lásìdẹ̀tì. Ọ̀gá lásìdẹ̀tì tó dùn. Ó lásìdẹ̀tì.
Ṣé kò pọ̀ ṣá?
Kò tiẹ̀ wá yé mi bóyá o máa tẹ̀lé ìyàwó ọ̀gá dọ́sípítù. Wọn ò tí lè rìn jìnnà báyẹn. Bóyá kò tẹ̀lé wọn.
Ó dẹ̀ kórè ò pé láàárọ̀ yìí. Ó ṣiṣẹ́ normal lánàá nà.
Bísí mọ̀ bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ nílé ayé ẹ. Ah, ṣé torí pé mo ti wá ń ṣe gate man bí? Wo mi náà.
Chief security.
Mo lọ school.
Kẹ́ni.
Yes, ìwé tí mo ń kà yìí, kò sẹ́nibọ́dì ní gbogbo ìdílé nínú ìwọ̀n yín ní bàbá pàpọ̀ rẹ̀ pọ̀ bá bá ń padà máa fi wọlé tún, kò sẹ́nibọ́dì tó lè ka ìwé. Tó bá lè ka ìwé yìí là ka yìí àti mọ̀ tó wà lórí yẹ.
Gbogbo ilé ètò kà, kí ló dà fún ẹ? Òpònú. Ọ̀rọ̀ la bí ẹ kò dáhùn.
Rísí mọ̀ rí mi fín o.
Màá rí ẹ fín.
Mọ̀ rí mi fín o.
Màá rí ẹ fín.
Olóbùkún ọmọ aláṣìbọ̀tọ́ kà gbé òrò sẹ́rùn rẹ̀. O ti mọ̀ mí mọ́ gan, wọ́n ló máa padà bá yé mi jẹ́.
Ayé ẹ ti bàjẹ́ tẹ́lẹ̀.
Àsọ̀rọ̀ bá yẹn. Wo ìkọ́ tó kọ̀ ṣe mí báyìí ni pé ṣọ́ra àwọn tó jẹ́ pé tán bá ti gbá mọ́tò èèyàn yẹn, wọ́n máa ń sá lọ. Wọ́n máa ń sá lọ. Èmi kàn ń wò bóyá mo lè bá wọn pé VDM kó lè get àwọn proof.
Ṣé wọ́n mọ VDM?
Sórí ilé ayé yìí, wọ́n ní wòlíì òun lọ́lá nílùú ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé o ti rí mi pé mo wá ń ṣe gate, I am not a gate man.
Kí wá ni ẹ́?
House supervisor ni mí bó ṣe wò mí. Supervisor ni mí, mi ò ṣe gate man rárá.
Olóyìnbó ọ̀rọ̀.
Mo ní nọ́mbà VDM, máa pè nísìnyí. Sórí gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń jáde ní íńtánẹ̀tì tó máa ń sọ yẹn, púpọ̀ nínú ẹ̀ ló máa ń kọ́kọ́ pè mí tá a béèrè lọ́wọ́ mi pé ṣé kò ń sọ.
Are you serious?
Màá dẹ̀ sọ fún pé kó sọ bí mo ṣe máa ń ṣe nìyẹn. Àmọ́ ṣùgbọ́n tí n bá lọ jẹ́ kọ̀ọ̀gá mọ̀ pé mo mọ VDM, ó lè máa bẹ̀rù mi. Bẹ́ẹ̀ ni, ó lè torí ọ̀gá yẹn bó ṣe pupa bí bòròró yẹn fọwọ́rajà ni àwọn obìnrin á máa fọ́ fún gbòòrò. So kó má lọ wò pé mo investigate wọn.
Àbí wọ́n gan fọ́ fún wọn? Ọmọ kan fà ọkùnrin sọ́kùnrin.
Ọpọlọ ẹ ti yòrò, inú ẹ bú òórùn sá.
Tiẹ̀ gan yòrò.
Sọ̀rọ̀ tó mọ sọ, wo bí mo ṣe wà báyìí. Oúnjẹ tí màá jẹ lẹ́ni kì í ṣe lè ti máa jẹ tẹ́lẹ̀.
Èwo wá ni?
Sọ̀rọ̀ mi ti jẹ́ ń sìn
Èwo wá ni?
Bá mi ebi ń pa mí, ṣo ti so oúnjẹ?
Ó kù díẹ̀ kò jìnnà.
Ó kù díẹ̀ kò jiná. Ẹ̀yẹn náà ti dá, ẹ̀yẹn náà ti dá. Ẹ̀ kí wàá ná bo ló ń dọrí sí i. Má ní sùúrù.
Ọmọ wà lókè, jẹ́ kí n lọ tẹ́kì ọmọ.
Wo ṣèbí ìwọ náà sọ pọ́nmọ yẹn sùn tẹ́lẹ̀ ní, mo má wọ́rì.
Òun ló ṣe bímọ. Ẹ nígbà tó bí kan rí, ò lè mọ bó ṣe ń rí. Ṣé kò yẹ kí n ti lọ dúró tọmọ ní látẹ̀kàn tá ti ń sọ̀rọ̀? Jẹ́ kí n máa lọ, a máa ríra
Mi ò bí, má sọ bẹ́ẹ̀ yẹn mọ́, bó ló fi Muyideen sí? Mo bí Muyideen ní Sokoto, ó ti pẹ́ Muyideen.
Ṣé Muyideen Raji àbẹ̀wò?
Ṣé mo ti sọ fún ẹgbàá tí mo dé bí wà ní mi ìbímọ rí?
Ó bímọ rí, kíní ẹ̀ ò lè ṣe.
Ṣé mi ṣé màá lọ ṣe DNA fún Muyideen ni? Èmi mo bí, sọ̀rọ̀ mi ti yé ẹ, ó dẹ̀ ṣe dáadáa ní Sokoto.
Ẹjọ́ ẹ ti
Bẹ́ẹ̀ ni, bó tẹ̀ jẹ́ pé kárọ̀tì ló ń tà ń bẹ̀, á fi sóríire, á fi dá nǹkan ṣe nílé ayé, àdúrà tí mo ń gbà fún Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé ó ń ta kò tí wíbarò, wọn á máa ń gbà lọ́wọ́ ẹ̀ ni.
Ṣọ́mọ tóbi ló ń ta kárọ̀tì? Ọlọ́run ò ní jẹ́ káyé wá bàjẹ́ lójú ẹ̀mí.
Ó ṣèṣì kárọ̀tì ló ń tà. Sọ̀rọ̀ mi ti yé ẹ báyẹn, wò ó kó oúnjẹ yẹn tó jiná.
Èmi fẹ́ jẹ oúnjẹ tí Ọlọ́run ti pèsè láti ìbẹ̀rẹ̀ ayé, tí Ọlọ́run ò dẹ̀ ní mú kúrò nílé ayé wa títí láéláé ayé Ah, èmi máa jẹ lé.
Kò sóúnjẹ kankan fún ẹ lẹ́nu. Mò ń bínú sí ẹ, kò sóúnjẹ.
Àjẹjẹrẹ ni máa fi tẹ̀ ní ṣe tó ti yẹ bá yẹn, àjẹjẹrẹ ní máa bọ̀ bí.
O rí skirt mi.
Torí bá tí mo kọ́kọ́ rí ẹ, mo kọ́kọ́ Ọlọ́run tí ò bá ṣe wípé Queen of England ti ṣàìsí, mo kọ́kọ́ rò bóyá Elizabeth ló bá bó ṣe kọ́kọ́ rí ẹ jẹ́.
High waist.
Inú mi ti dùn pa. Ó lọ dákú, ó gbé ṣèpọ̀ jáde. Lágbọ́n máa wọ àwọn magazine tó máa ń wọ̀ tẹ́lẹ̀ yẹn torí lé bó ṣe wọ yé báyìí ṣe ló gbé figure eight ẹ jáde tó mọ̀ tó ń jáde.
Kàtàǹgbá mo ti rà.
Ṣàkúbè ló ti rà ní.
Nígbà tó ń fún mi lówó gidi.
Bá ti gba salary, máa fún ẹ lówó kó fi lọ boutique kó lọ ra tuntun. Kò yẹ kó mo sọ bó ṣe ń bọ̀ yẹn náà, mo ti òbí àwọn jábìlẹ̀ ẹgbẹ́ kíní kí irun ò tí fọ́ dáadáa ló tẹlẹ̀. Mo jẹ́ kí n sáré ṣiṣẹ́ lára ẹ̀.
Mi ò wọlé, ìwọ tó máa ń pẹ́ kó tó kọ̀ mọ́. Oúnjẹ máa jóná.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí máa ń kọ́ mi gan, wàá ṣe sọ pé mi tẹ́ lọ́rùn nígbà tó jẹ́ kó dídí wákàtí 5 kò tí rẹ̀. Ọlọ́run ló mọ ẹ́ńjì tó wà lára ẹ̀. Bóyá ọmọ Germany ni ẹgbà tó kọ́kọ́ wá sáyé, German machine ló ń bẹ láì ológun kọ́ wọlé.
Ọlọ́run ló yẹ yín o. Ajé. Ọlọ́run ló ní kárí sásìkò.
Ajé olórí burúkú bàbá yìí.
Ajé sẹ́.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Mọ́tò bá mi sí.
Mọ́tò.
Ẹ wọ́n wà ní kẹ́tì máa dúpẹ́, máa dúpẹ́ èmi yìí gangan. Ọmọ yẹn ṣe ló sáré alẹ́ gan o. Ajé.
Ẹ wò.
Ìgbà tí ó ṣe pè mí, mi wá gbọ́ ọkọ̀ tó sọ fún mo kàn ń gbọ́ díẹ̀ díẹ̀ ni mo gbọ́, mo wá ń gbọ́ wọ́n gbà ó, wọ́n gbà ó, mo dẹ̀ gbọ́.
Èmi mo pariwo, èmi ni èmi mo pariwo.
Ẹ bá wa take care, ẹ bá wa take care, ẹ bá wa take care, ẹ jọ̀ọ́, ẹgbẹ́ wọn lọ sí hospital, ẹ jọ̀ọ́. Ó dà pé blood pressure wọn ti yá àyà bí kìíní kan.
Gbogbo ẹ ti dàrú.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tọ́jú ẹ jọ̀ọ́, ẹgbẹ́ wọn lọ sí hospital, ẹ jọ̀ọ́.
Ẹ tọ́jú ẹ o.
Ojú ló ojú ṣàánú.
Baby, kí ló ṣe wọn bí?
Ìgbà tí mo ṣe mo sọ̀rọ̀ yẹn tí mo kọ́ gbà, mo dẹ̀ gbọ́ ohun kan ti kọ́ ọ̀rọ̀, mo dẹ̀ gbọ́ accident, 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 ó gbá ní, ó gbá ní ọkọ̀ tó
Òye tó yẹ bọ́bọ́ yẹn kàn fẹ́ yà wọlé ni pé mo máa bẹ́ẹ̀ gbà kí sí nǹkan tó ṣe mí náà. Ṣé báyìí pé mo kàn ní láti relax ẹ̀, ó yẹ kí n ti máa drive tó bọ́.
Ìfẹ́ rẹ nínú ọkàn mi o, ó tóbi.
Bíbí kò le tó báyìí.
Ìfẹ́ rẹ ló kàn àyà mi, kò ṣe é yọ. Mo fẹ́ bá ẹ rìnrìn àjò yìí o, láláì lópin. Mo fẹ́ bá ẹ rìnrìn àjò yìí, kágúnlẹ̀ ṣe èbúté ire. Mo fẹ́ bá ọ rìnrìn àjò yìí, kágúnlẹ̀ ṣe èbúté ayọ̀ ire. Mo fẹ́ bá ọ rìnrìn àjò yìí pẹ̀lú ayọ̀. Fà mí lọ́wọ́ olólùfẹ́, jẹ́ àjọ ìrìn àjò yìí. Gbogbo ohun tí mo ní pátápátá tìrẹ ni. Gbogbo ohun tí mo jẹ́ tí mo dà nínú ayé tìrẹ ni o. Mo fẹ́ bá ọ rìnrìn àjò yìí pẹ̀lú inú kan. Ìwọ ni ibùgbé àlàáfíà nínú ayé mi. Ibùgbé ayọ̀, ibùgbé ire, ibi ìsádi mi. Mo fẹ́ bá ọ rìnrìn àjò yìí o. Mo ti ṣetán láti bẹ́ẹ̀ lò fẹ́, ìfẹ́ lẹ́lẹ́dùwà ń fẹ́.
Ẹ káàbọ̀ mà.
Mo ti ṣetán láti bẹ́ẹ̀ lọ́dún kan títí ayé mi.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ìyè, Ọlọ́run ṣe, mo dúpẹ́ o.
Alábí.
Olúwa ṣe, ọba tí kì í dójú tàwọn tí ọba tí kì í dìbàjẹ́, ọba tí kì í tọ́, tí kì í tí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọ̀gá jẹ́ nígbà tí wọ́n sọ pé lásìkò wọ́n pé jẹ́ wàhálà ti bàjẹ́, ayé ti bàjẹ́ o. Ah, but I thank God.
Ayé ò bàjẹ́.
I thank God.
Ẹ Alábí, dìde dìde.
Yes sir, ẹ ti máa dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́, madam. Ah, ẹ kú àjọ. Ah, Rísí, ah, ẹ bò ó tẹ́rí.
Kí ni wọ́n ṣe ń bẹ̀?
À ń gbàdúrà.
Àtẹ́rí sí àtẹ́rí ìgbà tí ẹ sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, àwòpá nílò àdúrà lábẹ́rẹ́ sí, we have been praying for a very long time.
Ọmọ mi ń kọ́. Ṣé fọmọ mi sílẹ̀ lọ́jọ́ látẹ̀kọ́ ni? Yẹ́ mo dáná.
Ọ̀gá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù o, ọ̀gá mi jẹ́ yẹ o.
Ṣé kìí ṣe pé
Ó ń sunkún yìí. Ṣírí kò sẹ́yìn tí irú nǹkan tó ṣe tó máa ṣe tí wọ́n máa dùn ṣe wájọ wa náà. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé kò bá sunkún látẹ̀yìndọ̀. Ọmọ tó ti kú, ó ti kú. Sórí akọ̀nà máa bẹ̀rẹ̀ náà ni pé ọmọ tó máa fi tiwa láyà tó dẹ̀ máa dúró tiwa kó lọ sí wa.
Ojúkú, ìwọ ló sọ̀rọ̀ báyìí. Ojúkú ẹ pa, ojúkú eré. Tó dẹ̀ mọ bí mo ṣe bí ọmọ yìí. Tó mọ̀ pé CS ni mo fi bí ọmọ yìí. Ọjọ́ pé yọ̀pọ̀ mi ló lọ. Ọ̀tá ti yọ̀ mí.
Ọ̀tá ò ní yọ̀ wá lágbára.
Wọ́n ti gbàṣọ lára mi, owó ni mo wá. Kí ló kó mi kú? Ọ̀tá farapamọ́ jẹ mí níyà. Jókòó. Ṣó ti gbàgbé mi?
Ìfẹ́ rẹ nínú ọkàn mi ò tóbi. Ìfẹ́ rẹ ló kan àyà mi kò ṣe é yọ. Mo fẹ́ bá ẹ rìnrìn àjò yìí o láláì lópin. Mo fẹ́ bá ẹ rìnrìn àjò yìí kágúnlẹ̀ ṣe èbúté ire. Mo fẹ́ bá ọ rìnrìn àjò yìí kágúnlẹ̀ ṣe èbúté ayọ̀ ire. Mo fẹ́ bá ọ rìnrìn àjò yìí pẹ̀lú ayọ̀. Fà mí lọ́wọ́ olólùfẹ́, jẹ́ àjọ rìnrìn àjò yìí. Gbogbo ohun tí mo ní pátápátá o, tìrẹ ni.
Mr. Adams.
Ah, doctor.
Tí mo jẹ́ tí mo dà nínú ayé.
Ẹ káàbọ̀ Doctor, ẹ kàn ń lọ, ẹ ń bọ̀ látàárọ̀ ní ẹ̀sán kan tó ṣẹlẹ̀ gangan fún mi. Ẹ fún mi l'update, báwo lára ìyàwó mi?
Oh, Mr. Adams, as it is, the only advice tí mo lè fún yín ni wípé ká a máa ní láti operate ìyàwó yín.
Doctor, tí n bá get yín right, CS lẹ́ ń sọ yẹn o.
Yeah.
Ibo kò ní ìgbẹ́ tí wọ́n á sọ fún mi, ẹ ṣe nǹkan tẹ́ ní láti ṣe.
Ẹ ó dà bí mo ṣe sọ fún yín because consent yín náà la nílò, because ó máa ní àwọn document kọ̀ọ̀kan tẹ́ máa ní láti fọwọ́ sí ká tó lè proceed.
Àwọn document náà dàbí akẹ́kọ̀ọ́ fún mi kí n.
Ẹ lọ bá wọn ní reception, máa fún yín gbogbo àwọn nǹkan tẹ́ máa fẹ́.
Èmi náà máa lọ lab bẹ́ẹ̀ yẹn, doctor. Máa sign.
No problem. Yeah, sure.
Èmi á sign. Ó yẹ kẹ́ lè bá mi sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ kò ní kí n máa bọ̀ lọ́fíìsì yẹn. Doctor, kí ni ó fẹ́ sọ fún mi ló ṣe?
Mr. Adams, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé operation ìyàwó yín wà successful.
Ah, thank you so much. Ẹ ṣé gan wa, ẹ ṣé gan wa.
A ní issue kékeré.
Problem yìí ti báwo? Ẹ dúró, ẹ dúró, ìyàwó mi kọ́? Ọmọ mi náà kọ́?
Àlàáfíà lòun náà wà.
Kò sí nǹkan tó máa dúró lójú yẹn lọ.
Ẹ Mr. Adams, ṣe rí a discover wípé ìyàwó yín ní hysterectomy.
After tí a ṣe CS yẹn tán, a rí pé ìyàwó yín bleed gan. Gbogbo agbára wa láti stop ẹ̀ kò work. Ìyẹn ló mú wa decide láti yọ womb yẹn kúrò nítorí ká má bàa lose.
Doctor, ẹ má bínú. Tí bá gbọ́ yín dáadáa, ẹ gbìyànjú láti sọ fún mi pé ìyàwó mi ò lóyún.
I'm sorry.
Ah.
Ṣó ti gbàgbé ni? Ọlọ́run o!
Ah.
Níbo lójú ẹ wà? Wọ́n ti fi ẹ̀bùn mi.
Baby, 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 just calm down. Calm down. Ó dùn èmi náà bó ṣe ń dùn ẹ́, ó dùn mí. Baby, má sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Má sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà, wá ṣe má sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣòrí, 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 ṣòrí. Mo ti wo àwọn program kọ̀ọ̀kan rí o. Mo dẹ̀ ti gbọ́ àwọn testimony kọ̀ọ̀kan rí pé èèyàn tí ò ní womb mọ́ gan pàápàá, Ọlọ́run dẹ̀ ṣe, ó dẹ̀ bímọ. Èèyàn tó ti pé bí i 60 years tó padà bímọ, irú kí ni ká sọ sí yẹn? Ọlọ́run wà, kò sí nǹkan tí ó lè ṣe. Àwa ni kò má yẹ ká ṣe iyèméjì, ká pọkàn wa pọ̀ sójú kan, ká dẹ̀ máa gbàdúrà sí i.
Ọlọ́run wà bí àtijọ́, àwa èèyàn làwọn
Bẹ́ẹ̀, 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 bẹ́ẹ̀. Ṣé wàá sọ sí?
Ọmọ lọ́jọ́ ọ̀la o. Ọmọ. Ọmọ lálẹ́ ni. Ọmọ. Ọmọ nìdùnnú òbí láyé. Ọmọ. Kíkú má pa ọmọ mi o. Ọmọ. Kàrùn má ṣe ọmọ mi.
Sir, this is our new staff. Her name is Mercy.
Oh, Mercy.
Mercy, sir. Mercy Adetola.
All right. Mo hope pé Tolu ti show her around. Yeah, and ó dẹ̀ ṣì tún ní more tó máa ní láti sọ fún ẹ because we have rules and regulations so, and you need to abide. We see, and again, you see, in the organization, a máa ń ṣiṣẹ́ yẹn pé àwa la ní. You can ask her. Like, we put in our sweat, our efforts into everything we do, every little detail all matter. You understand? So má rí pé iṣẹ́ èèyàn kan ṣé bíi tiẹ̀, one of them are really. Actually, mo go through file ẹ̀ and everything tí mo rí nínú CV ẹ̀, ó wá impressive, soft, beautiful. But then, ó ju nǹkan tó wà ní paper lọ. Yeah, I have to see it. It's not all about what I see in that book, yeah? But I have to see it physically, from your strength, from your efforts to every single thing. Please, má disappoint her.
I promise I won't.
Importantly, má dẹ̀ disappoint her. So, how far pẹ̀lú F&T fight tí mo ní kó treat?
Mo ti ṣetán, sir. I'm done with it.
Ó ti ṣetán bọ̀ kò sí lórí table mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, sir. Mo ní kí n sáré mú new staff yẹn wá fún yín ni. Màá lọ get ẹ̀ nísìnyí, ẹ má bínú, sir.
It's okay. Get it for me.
I'll get it now, sir. Oh yeah, let's go.
Oh, Tolu!
Sir?
You get me the file.
Oh, okay, sir.
Mercy Adetola, right?
Yes, sir.
Once again, you're welcome.
Thank you, sir.
Ọjà irọ́, ọjà irọ́ tó ń pariwo lórí YouTube yìí, kémi náà ti rí. Ah, Ọ̀ní, I'm fine. Kú àtàárọ̀.
Ah, èmi nìyẹn.
Báwo ni díẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé kò wá stressful?
Ó ti wà lára.
Pẹ̀lẹ́. Alright, ṣé wàá lọ ṣáwà ni? Kò lè jẹun.
Ẹ baby, oúnjẹ ilé kò fi ṣíwájú kó tó sọ̀rọ̀ ṣáwà, jẹ́ kan wẹ́lẹ̀ kí wàá jẹun.
I know. Alright, darling.
Ìfẹ́ rẹ nínú ọkàn mi o.
Iṣẹ́ pọ̀ ní tó fẹ́ ṣe.
Really? I'm available for you. You already know. Favorite ẹni mo ṣe.
Mo fẹ́ bá ẹnu àjò yìí o láláì lópin.
Ọkọ mi, orí mi máa wò kí. You are doing so well lately o. Eh, irọ́ ni o. So Back Entertainment náà ti award contract yẹn fún wa. Baby.
Kí ni ó ṣẹlẹ̀? Mi ò dá mi lóhùn, kí ni ó ṣẹlẹ̀? Jọ gbogbo nǹkan tá à ń ṣe, ọjọ́ ọ̀la fẹ́ ṣe dànù. Ìwọ náà ó fẹ́nu rẹ sọ́ọ̀sì, ó commend effort mi, ó ní ó wà impressive. So ọjọ́ ọ̀la fẹ́ ṣe gbogbo eléyìí. Màmá gbé fáìlì wálé fún lójoojúmọ́ kó wá máa sign. It doesn't make any sense to me. It don't make sense sí wọ, kò make sense sí mi. Say baby, see, as a matter of fact, yẹ mi ò tọ́ yẹn. Àwọn staff ibi iṣẹ́ wọ́n ti ń suspect. Wọ́n ti ń wò pé, ah, ọ̀gá ilé akọ̀rò fáìlì lólè lálẹ́. Ọ̀gá ilé akọ̀rò fáìlì lólè after work. Á gbé padà wá láàárọ̀ ọjọ́ kejì. Kí ló lọ́ ṣe ń lé? Definitely èèyàn kan wà létí ń sáyẹ́nsì. So wọ́n ti ń look down on me. Tí máa ń sọ̀rọ̀ nígbà mi kan máa ń yín gbogbo orí mi kọjá.
Ọkọ mi, kò ń ṣe ní lèmi àti ẹ ti ń fa ọ̀rọ̀ yìí. Gbogbo ìgbà tó bá dẹ̀ ti mẹ́nu bà báyìí mo máa ń sọ fún ẹ pé kó ṣe sùúrù.
Kí n ṣe sùúrù?
Yes, ní sùúrù fún mi. I will do the necessary at the right time.
I know you will, but when? That's the question. When exactly are you going to do it? That's the question.
Gbogbo ohun tí mo ní pátápátá o, tìrẹ ni. Gbogbo ohun tí mo jẹ́ tí mo dà nínú ayé tìrẹ ni o. Mo fẹ́ bá orí ìrìn àjò yìí pẹ̀lú inú kan. Ìwọ ni ibùgbé àlàáfíà nínú ayé.
Really? 100,000. Ah, ọmọ ẹgbẹ́ mo ṣiṣẹ́ fún mi lówó níjẹta ni and I spent out of it. Ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Tó bá ti di next week, máa bá ẹ béèrè owó lọ́wọ́ mọ́mì. Wọ́n máa fún mi. Tí ẹ kọ́kọ́ bá mi manage 50,000 yìí náà. Trust me, mọ́mì máa fún mi. Ah.
Thunder fire you with all the things you are talking. Thunder fire you. Thunder fire you and your boyfriend. Ògún ló máa pa bọ̀bọ́ yìí. Ògún ló máa pa. Ó ń gba owó lọ́wọ́ èmi, ó ń ṣoṣo free, ó ń ṣe buy one get one free. Ah! Ó ń gba owó lọ́wọ́ mi. Ó lu ẹ́ jìbìtì Krobos. Ó tún lu ẹ́ jìbìtì online. Ah! Maga. Mú fóònù yẹn jáde. Yọ ọmọ ní ẹtí dákí ló pa ẹ́. Ó yá, kọ́kọ́ block nọ́mbà ẹ̀. Block. Tẹ block block. Ó yá, tẹ delete delete. O ti delete ẹ bẹ́ẹ̀. Òrìpá yé ẹ títa. No, wọ́n bínú ló ṣe rí bí sóyòyò. Òròpó mi ló mú kú síbí tí lè fi rí báyìí. Ẹ ní àwọn ọmọ tí mò ń rí níta tó ń ra bẹ́ǹsì fún, tó ń ra odidi Range Rover lé lọ́wọ́. Ó ń gba owó lọ́wọ́ èmi tí mò ń làágùn owó. Owó àlọ́ ń fún olòṣì èèyàn. Ọmọ yóò jọ mí ṣá. Yéé. O ní láti mọ̀gbà tí mo ṣọmọge láyé. Ọmọ ẹni ò bá máa jọ ní inú ẹni ò bá máa dùn o. Ṣé mi mo bí ẹ? Àbọ̀ ṣí ẹ gbé fún mi wọ́ọ̀dù. Yéé. Nígbà táwa wà ní Ṣàngó Òde, táwa ń jẹ́ bánà. Ọmọ àwọn tó ń pè ní Mẹ̀sí Ọlọ́yẹ́. Ọmọ Mercedes Aláròyé, olórí nígbà tiwa. Òun náà fi ń wá wá wá. Ẹlẹ́nu gúngún onídìí pẹlẹbẹ. Òun náà fi ń wá wá wá. Tó bá mọ bí mo ṣe gbá àwọn ọkùnrin. Ṣáà. Ó bá gbọ́ ọ̀gbágbá agbátẹ̀wọlẹ̀, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Sórí bàbá ẹ̀ n tó fi di pé mo fẹ́ kọ́ lọ́n bá ń fọ̀run kẹ lọ́rùn. Ó fáìn, arẹwà ọkùnrin ni òun ẹ̀gbọ́n ẹ̀ jọ. Àmọ́ ìyá bàbá ẹ̀ yóò lógi òun ìwọ́ jọ. Ó rí bẹ́ẹ̀ gbọ́ ẹ̀ ṣe rẹwà ni. Bàbá ẹ̀ ló jọ. Bàbá ẹ̀ sì gbọ̀nlẹ̀, ó tún wá lọ́yàn kọ̀ṣọ̀kọ̀ṣọ̀ bí obìnrin. Ó wá mọ ohun tó ṣe fún mi. Òun nìkan ní orí ṣe nú gbogbo wọn. Bí òde ṣe rí ṣe tó, 504 station wagon ni bàbá ẹ̀ ń lò. But oníjìbìtì pàdé alágbèédá lèmi pẹ̀lú ẹ̀. Nígbà tí mo fẹ́ máa gbà, tí mo ẹ̀ ń ta ẹ̀tàn, bóyá ọba lọ́jọ́ ìbò òde, bàtán lọ ságọ́ wòye, ibẹ̀ tán ti lọ ṣe nǹkan wá tí mo fi há sí lọ́wọ́ pẹ̀lú ẹ̀kẹ́dẹ̀ ni wo gbogbo ohun tí mo jẹ lógún. Mi ò dẹ̀ tí ì jáwọ́, gbogbo àwọn ẹbí ẹ̀ ni mo lè pa jápa. Ìwọ mo wá wò títí, mo wá lé lórí burúkú èèyàn ló máa mú wá ta tó máa dé napí fún. Ó wá lọ gbé àṣírí Yàbò bá mi yálà ní tó jẹ́ pé irú àwọn Kizz Daniel tó yẹ kó bàbá ṣe fídíò àbí kó bá pèsè kó lọ fẹ́ràn ọkọ ẹ̀.
I love him so much.
So much I love will kill you. You will die with love. Titanic kill you dead. Titanic ship kill you. Okay. Ó ti ṣe eré lọ àbí?
Mami, ẹ rà wá. Ẹ̀sùn ẹ̀kọ́ ẹ̀ lè máa. Ẹ lè kú jókòó. Nílé ìtarí yìí. Ẹ tiẹ̀ wá sọ fún mi pé ẹ̀ ń bọ̀.
Ṣé mo láti pè é pé mò ń bọ̀ àbá nínú ilé ọmọ mi? Àbáwọ̀ rẹ̀.
No, mi ò mean ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mo kàn wọ́n pé ẹ̀kọ́ máa pè pé ọmọ mi ò mò ń bọ̀, mo fẹ́ wá kí ẹ, ò ṣe wà nílé o. Mo wà nílé o, mi ò sí nílé o, màá lè sọ fún mi.
Ṣé wọ́n máa ń pè mí tó bá ń bọ̀ lọ́dọ̀ mi? Ọjọ́ Jíbó ló ń bá mi rò.
Ẹ má bínú.
Ṣàlàáfíà ló ṣàwà.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìyàwó ẹ̀dá tó ní ìgbúrò ẹ̀ nìyí.
Ẹ òun ò sí nílé. Ẹ kò tí padà dé. Ó kàn sáré jáde ní bọ̀, kò yẹ kó pẹ́ dé náà. As a matter of fact, láti ẹ̀ tí wọ́n á bọ̀ lọ́nà gan sí. Tí mi bá ṣe pé ti traffic, yáwọn bí kò ṣe máa rí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, ó lè jẹ́ kan tó ń dá dúró ní I dey like.
Kò ì padà dé wò yìí.
Time ò tí really lọ, kò ní pẹ́ dé.
Ìgbà wo lẹ wá ń jẹun? Ẹ òkè ẹ tí ẹ fẹ́ jẹ dínà, táìmù wo lẹ ń jẹ?
Mami, ìgbà tó bá bọ́ sí náà ni. Ṣé àwọn ẹ ti àwọn ọmọdé yẹn pé oúnjẹ gan ti wá wà nínú fridge? Nǹkan gbé bọ́tà kí n gbé sínú microwave kí n microwave kí n jẹun kí n.
Èyà ó máa fi bàbá dúdú raná. Ó wà òkè.
Mo ṣe ti ń get it wrong, mi ò mean ẹ̀ bẹ́ẹ̀. As in mo mean pé oúnjẹ wà ní fridge. Màá kàn gbé bọ́tà máa microwave ẹ̀ ní tí wọ́n òkè fẹ́ jẹ.
Ìwà mọ̀gbà tó dòpò ní èmi mú bí ẹ̀. Mi ì mọ bí gbogbo ẹ̀ ṣe dàrú báyìí. Bàbá ẹ̀ ń gbà yí ẹ̀kọ́ náà fọ̀rùn kẹ. Ìgbájú ni màá fi wọlé látẹnu ọ̀nà.
Ṣé ìbọn mi ẹ̀yin náà ẹ̀ complain about domestic violence nígbà yẹn? Níta máa fi ń pìtì ẹ bẹ́ẹ̀ kí mẹ́rin lọ bẹ́ẹ̀ lè má fẹ́ like ẹ̀. I'm just trying to be a very good husband. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kọ́ mi pé kí n jẹ́ ọmọ gidi, kí n jẹ́ ọmọlúwàbí.
Mo tiẹ̀ ti wá gbéṣẹ́ ọmọ ọ̀dọ̀ ìwọ̀ gidi pẹ̀lẹ́.
Ọmọ ọ̀dọ̀ kan máa mú kan ràn lọ́wọ́ yìí. Ah, ẹ wo, talk of the devil. Bàbá mi.
Mommy.
How are you?
Yes, ma. Mommy, you're looking so good.
Báwo?
Honey, fine.
Nífẹ̀ẹ́.
Ṣe o sọ fún mi pé mo sí wàrà.
Àwọn náà wọ́n ti wọ́n sọ fún báwọn ọmọ bọ̀.
Pẹ̀lẹ́ káàbọ̀. Kábàáyọ̀ bá ti jẹ́ kó túbọ̀ sùn síbi òkè báyìí. Ìyá ṣàwòrò dẹ́ tó tó sí yẹn, a máa dójú búrọ́ọ̀sì tí ègbọ́n gbogbo àwọn fi dúró nílé pẹ̀lú ọkọ rẹ̀.
Màámi kì í dẹ́yìn.
Gbẹ́nu ẹ̀ dákẹ́, mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Alábàárò. Ṣé nísìnyí ká tiẹ̀ wá gbọ́ pé ọ̀rọ̀ ẹyọ kan tó wà lọ́wọ́ yín ó ṣaláìsí? So nísìnyí orí títì mo ti fẹ́ di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ àgùntàn jẹmẹjẹmẹ tó ń rìn kiri gbogbo ayé bí ìgbóná. Bó o mọ̀ pé tó bá wà nílé pẹ̀lú ọkọ ẹ̀, àsìkò míì máa ń wà tó jẹ́ pé ẹ lè ṣeré ìfẹ́ kó jẹ́ gbà ẹ lọ́mọ fẹ́ yọ jáde gbogbo ẹ̀ á lọ tọ́ dànù sí tọ́ílẹ̀tì. Ẹ̀túnlẹ̀ mojú Olúwa. Gbogbo ilé wa bíbà ó dàbí ìgbà tí wọ́n bá lọ sí desert Kenya tí ò ti sí pa tí ò sí pòmẹ̀. Inú ẹ̀ dẹ̀ ń dùn, ó ṣàyàgàrò káyà sókè oko mínísíkẹ̀tì àbí kaba funfun, okóṣù, ó ṣe bí chairman àwọn báńkì. Ilé ẹ̀ ti tán. Tó bá dún fín fíìmù ni mo sọ, híìlì bàtà yìí gbogbo eyín ẹnu ẹ ló máa dà á lẹ̀. Fi sílẹ̀ mo bọ́ ọmọ sọ̀rọ̀ jẹ́ kọ́rọ̀ wọlé tí olòṣì ọmọ adójú ti ní. Òun nìyẹn kò sọmọ ọmọ tó fẹ́ bólúwẹ̀ ṣeré. Bóyá kò bo tiẹ̀ ní ẹ̀ta ni mo ṣó ń ṣe. Máa pé bóyá ọmọ tí ọmọ ọlọ́mọ ló gbé wálé ń jọ sí.
Baby, Let's go.
Kẹ lọ síbi.
Màámi, ẹ fún mi 1 minute now.
Ẹ lọ ṣe 1 minute náà. Ẹ dìde. Ṣèbọ́rọ̀ tí mò ń sọ ti pọ̀ jù. Wọ́n bá bí ìyá bàbá ńlá kú èrè. Kí wọ́n dìde kó mú lọ́wọ́. Ìwọ́n tiẹ̀ tí mi bá fi ẹ̀yìn ẹ̀wọ̀n gbọ̀nà kó lọ́mọ àlè ní mí.
Wàá pọ̀ ẹ̀jẹ̀.
Màámi, ó ṣe dé láti ta ni ó ní ẹ.
Kí ló kàn mí pẹ̀lú dé láti ta? Mi ò lọ́mọ tí mi ò lè bá wí, màá kó fọnu fún ẹ. Dá mi lóhùn, aṣálẹ̀. Akọ̀bẹ́pẹ́.
Màámi!
Màmá ẹ̀ ní kí ni? Ṣé mi lakọ̀bẹ́pẹ́ ni? Báwo ni mò ń pè? Tẹ bá ṣe ẹni mọ̀, tí ẹ bá wo, if you make a step.
Baby, o dẹ̀ má bínú ọ̀rọ̀ tí màámi sọ sí ẹ. Ẹ fi yá mi, èmi ni kò fi yé, má bínú.
Bájókòó. Èmi ni mọ́mí ẹ pé lágọ̀ọ́. Láì ṣe pé mi ò bí kò rí. Èmi ló ṣàbí ẹ mọ́ rí. Ìgbà tí mo kì í ṣe ejò tó kọjá lórí àpáta tí ó nípa, sábàbí ló fà á. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi.
Baby, má bínú.
Ó lè pẹ́ káyé tí ẹ parẹ́, kí tí ẹ kókó kú. Mi láyé ọmọ tí ẹ wá wá.
Baby, baby, ní sùúrù, ní sùúrù, ṣòro. Mo mọ̀ pé kò sí nǹkan máa sọ orúkọ báyìí sí tí ò ní gbọ́. Àmọ́ mò ń bẹ̀ ẹ, ṣọwárí, ṣọwárí, mo fẹ́ ṣèlérí kan fún ẹ lẹ́yìn. Ẹ wàá lọ kìlọ̀ fún mọ́mì dáadáa. Máa bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ pé irú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn kò gbọdọ̀ ever ṣẹlẹ̀ mọ́. Ọ tó bá ti padà ṣẹlẹ̀, bí akọ́ máa wù lè wálé wa mọ́. Tó bá ti pé àwọn ò lè wálé wa, kọ́ regard, kọ́ respect àti ìyàwó mi, bí akọ́ máa wálé wa mọ́ rárá. Yeah, baby, please, I'm sorry. Èmi ni kò fi yá. Jọ̀ọ́, má bínú, má bínú. Má sunkún mọ́. I'm sorry. I'm sorry.
Ìfẹ́ rẹ nínú ọkàn mi o, ó tóbi. Ìfẹ́ rẹ ló kàn.
Ìdùnnú mi, ẹni bí ọkàn mi. Ah, baby, èló mo béèrè lọ́wọ́ ẹ̀? 500,000. Ó dẹ̀ send 1.5 million sí mi.
O mọ iyì ara ẹ̀ ni. Because you deserve all the happiness in this world. Lóòótọ́ ó lè jẹ́ wípé àkàtà mi ní àkáǹtì wa, àkáǹtì ìwọ ló ń ṣiṣẹ́ ẹ̀. So I should be able to satisfy all your needs.
Ah, baby, jọ̀ọ́. Díẹ̀ nínú obìnrin ló mọ nǹkan tó ṣe sọ tán sí. You see, my next life here, I still choose you. Like over and over and over again. Ìwọ náà. Come baby.
Ìfẹ́ rẹ nínú ọkàn mi o, ó tóbi.
Ṣe jọ. Mi
Ìfẹ́ rẹ ló kàn àyà mi, kò ṣe o. Mo fẹ́ bá
But kí ni problem ẹ̀ náà? Kí ni wàhálà yìí?
Láláì
Tó bẹ́ẹ̀ continue àti máa pè mí, ó ti pè mí severally, mi pick call ẹ̀, wàá dẹ̀ sinmi.
Mo ń sọ̀rọ̀ lọ lọ́wọ́ mi tún gbé fóònù tó bẹ̀rẹ̀ sí ní.
O fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, ẹ má sọ̀rọ̀ ẹ létí mi mọ́. Èwo ni tèmi tó pé ó mọ next láti ṣe náà, àtijọ́ ní agreement, àtijọ́ sọ̀rọ̀ ẹ tẹ́lẹ̀, then just terminate it yó. Mi sọ ju yẹn lọ, àti ní conclusion àtijọ́ ní agreement ẹ̀ kó máa terminate it, so why you still calling me? Owó tí wọlé yẹn ṣe wá jẹ́ problem mi. Mo ti sẹ́yìn, ṣé mi jẹ́ bank network ni?
Wà ṣó fẹ́
Hold on, hold on, ó máa wọlé.
Ṣó fẹ́ léèyàn bí iṣẹ́ ni?
Kúrò, já kúrò lórí fóònù fún mi jàre.
Ta ló tún ní kán terminate iṣẹ́ ẹ̀ báyìí? Màmá rọra. Èèyàn máa ń ṣàdédé léèyàn bí iṣẹ́ nírú wò yìí.
Mami, mi try to terminate iṣẹ́ anybody. Though ọmọọṣẹ́ mi ni, but then nǹkan kan ń ṣẹlẹ̀ láàárín èmi àti.
Who is it? Come in.
Mercy. Báwo?
I'm so sorry, sir. Good afternoon, sir. I wasn't expecting you, sir.
Yeah, mo mọ̀ pé o wà surprised pé báwo mo ṣe wọlé. By the way, o ní CV pẹ̀lú wa, o dẹ̀ fi your address ẹ̀ sílẹ̀.
I forgot.
Yeah, okay, fine.
Oh, please have your seat, sir.
Ah, ṣé mi ò lè wá jìnnà jù sí wa? No. Come on, come on.
Okay, sir.
Kí ni mo lè offer yín, sir? Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ mu? Omi wà, oúnjẹ wà, other drinks náà wà, sir.
Ah, Mercy, sorry, kó tiẹ̀ tó tẹ̀síwájú. Gbogbo sàṣàṣà yẹn tí ọkọ̀ gbèsè ìgbẹ́ kan náà. Ọ́fíìsì kan làwà náà.
Inú ilé ẹ̀ la wà, and as a matter of fact, ìwọ ni landlord nílé. So gbogbo formal thing yẹn sàṣàṣà yẹn tó bá dọ́fíìsì ọmọ ṣe yẹn. Ẹ́ Banjoko.
Sorry.
Banjoko.
Banjoko.
Exactly. Ṣe lè wá rí, according to nǹkan tó bí mi pé kí ni mo fẹ́ jẹ, kí ni kò offer mi, nǹkan tó lè offer mi lọ́lọ́wọ́ wájú mi. You see, torí pé mo busy lately, mi ò ṣe jẹ́ ká ráyè further conversation wa. You know how I've been going to Abuja, defend proposal, put up proposal, all of these things, and it's been a whole lot of work. Wọ́n náà dẹ̀ mọ̀ ẹ́. Eh? So mo kàn feel pé èmi tí mo free tó jẹ́ Saturday, kí n wá bá ilé, because mo mọ̀ pé tí n bá pè é pé okay, àmọ́ fẹ́ wá o, ó lè má gbà mí láyè kí n wá, ìtorí ẹ̀ mo ṣe wí pé kí n surprise ẹ. Actually, let's see, I like so many things about you. Jẹ́ ká gbìyànjú. Jẹ́ ká gbìyànjú.
Ọ̀gá.
You see, come on.
Ọ̀gá, ọ̀gá, èmi ò, ọ̀gá, mi fẹ́ wàhálà.
Kò sí wàhálà.
Ọ̀gá.
Kò lè sí wàhálà.
Are you sure?
Ibi tó bá yẹ kéèyàn ti bá ọgbọ́n, téèyàn bá bá àgọ̀ ń bẹ́ẹ̀ gbà mí, ó máa ń dùn yàn. Mercy, ó lóyún.
Yes, mo ti lóyún.
How? Ẹ̀kan la ní nǹkan.
Ṣé wọ́n wá sọ fún ẹ pé ẹ̀kan ò kí ń dọmọ ni?
See, well, I don't want us to go back and forth on this conversation. You know exactly what to do, right? Terminate it.
Oh, well, I can't remember telling you that I want to keep the baby. Look at me now. No, take a good look at me. I'm a baby girl. A catch at that. So, ṣó expect irú mi láti jẹ́ kọ́mọ kankan já wá from nowhere kó máa dí mi lọ́wọ́? Èmi sì fẹ́ jayé. Kò dẹ̀ ṣe ayé Naija nìkan ni mo fẹ́ jẹ. Mo fẹ́ jayé Santorini, Mauritius, kí n wá gbàbẹ̀ port sí Dubai. Ṣó fi pé màá allow ọmọ kan kó kàn dí mi lọ́wọ́ gbogbo ayé tí mo fẹ́ jẹ yìí? Ah, mo fẹ́ jayé gan-an, èmi ò mú lóní kékeré, máa jayé kú ni as a matter of fact.
Sorry, Mercy, inú mi dùn pé o take decision yẹn láì jẹ́ pé mi àti àṣẹ ń fa lọ síwájú, ń fa lọ sẹ́yìn. So you know exactly what to do. But again, why do I need this piece of information?
Oh, because you have the right to know.
I don't need that piece of information.
Okay.
I'm not interested in it.
Okay.
So just do the right thing. Just get out of my office.
Owó lọ́wọ́.
Mercy, I'll send some money to your account. Hmm?
Now you're talking, boss. And make sure you have a great day.
Ẹ̀kan péré náà dẹ̀ ní kẹ́ máa wo. Ó kàn déédéé pé ẹ òun ti lóyún. Ìyẹn tí ẹ wá ṣe wàhálà mọ́ mi. Àtijọ́ agree pé okay, oyún tó ní o, ó máa terminate ẹ̀ ni o. Ó dẹ̀ ti gbà pé ó máa terminate ẹ̀. Ó dẹ̀ tún pè fún mi pé ẹ owó tèmi send so ipò òun rí. Ṣé òun tiẹ̀ kò lájẹṣẹ́kù ni? Bí ó ti ẹ̀rọ owó tí mo send sí, ó jẹ́ ṣẹ̀ṣẹ̀ lówó kan bá tó lè fi ṣe yẹn náà.
No, nísòro. Àlàyé tó ń ṣe yẹn ò tí ì yé mi. Kí ló ṣẹlẹ̀ tí ó ní kán léèyàn bí iṣẹ́, kán terminate iṣẹ́?
Àní ìkan náà àwọn ọmọ iṣẹ́ mi. Nǹkan kan ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀, ó dẹ̀ ó lóyún. Bá a ti jọ sọ o, àjọ lọ back and forth lórí ẹ̀, àjọ sọ pé ó máa terminate, ó dẹ̀ ti agree. Bọ̀ kò wá tí ì ṣe ìsìn ló ṣe ń pè mí pa ó ti.
So odindi ọmọ tó yẹ pé ìyàwó ẹ̀ ò rí gbẹ́jọ́, òun ni wọ́n ń sọ terminator, don't keep me waiting, no procrastinating lórí ẹ̀. Olórí burúkú ọmọ ni. Tí wọ́n bá ba oyún yẹn jẹ́, máa jókun ẹ̀mí ẹ̀ dànù. Ó fẹ́ sọ mí dìyà àjẹ́. Wọ́n á máa wò pọ̀ ọmọ ẹ̀ ò bímọ, ọmọ ẹ̀ ò bímọ. Ó wá ń kọ terminator fún ẹni tó jàjà lóyún.
Màmá mi, ẹ get ọ̀rọ̀ ẹ wrongly o.
Kí ni mò ń get wrongly?
Ẹ kò sí relationship láàárín mi àti ẹ̀. Kọ́kọ́ kàn ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀. Ló dẹ̀ di pé olóyún, ọmọ bíṣẹ́ mi ni, staff mi ni.
Tí n bá get ẹ dáadáa, staff ẹni kò dẹ̀ sí nǹkan kan láàárín yín, but ọ̀pá àyọnu ẹ ó mọ̀nà staff under, ó wá rò ó, gbogbo ẹ̀ wá ga nísìnyí, wá ń kọrin terminator fún. Tó bá Terminate oyún yẹn. Tí gẹ̀ẹ́ bá terminate oyún yẹn, kí n gé sí wẹ́wẹ́.
Ẹ bọ́ màmí, òun ṣẹ́kù òun terminate ẹ̀ mà, ẹ má.
Mo ní kò lè terminate ẹ̀. Ah! Ìyàwó nìyẹn, ó bímọ fún ó bímọ ṣaláìsí, abímọ kú ni, inú ẹ̀ ò kì í dùn. Ókè, ó wá padà láago ń bì kan nìyẹn, ẹ̀yin wá bọ́ pọ̀ ńbẹ̀, ó wá ní kán lọ terminate ẹ̀ pé ọmọ yẹn ń sìnsìn pé mo fẹ́ rí. Pé kó má lọ lo kan blálà sínsìn pé.
Ẹ màmí, ẹ máa pè, mo ti gbọ́ yín. Ṣé bí kò tẹ́ ẹ fẹ́ ní ẹ̀ máa pè.
Kódà tó bá ti lóò máa pè, mo believe ẹ̀. Bọ̀ pé sì pé o fẹ́ rí later o, kó má lọ lo oògùn because ó ti para jù, ó ti ṣe bí wèrè jù.
Màmí, ẹ mo rọ́mọ tọmọ ẹ ẹ mọ bí ọmọ gidi àwọn ọmọ tí ò jọ ọmọ gidi.
Mi nídìí pé kó jẹ́ ọmọ gidi, nǹkan nú ẹ̀ ni mo fẹ́ yọ. Tiẹ̀ náà ni mò ń ṣe. Wọ́n máa pè é lóko bó ń ta. Ó mọ ohun tó máa ṣe fún mi. Bá sọ̀rọ̀, tó bá ti bá sọ̀rọ̀, tó bá ti lóhùn ti gbọ́.
Kí tún mú wá báyìí?
Ah, èmi ni grandma baby tó ń bọ̀. Kò yẹ.
Mo ti gbọ́, màmí, ẹ má gbàgbé pé ṣèyí fún mi náà ṣì máa padà rà.
Ọlọ́run ò ní fún lóyún ni.
Ẹ màmí, mo ti gbọ́ yín, máa ṣe wọ́n tẹ́tẹ́.
Ẹ̀gbọ́n mi.
Àbúrò.
Good to see you. Ẹ wá sọ fún mi pé wà á rán.
Wọ́n sọ fún mi àbẹ̀bẹ̀ jáde. Ẹ ṣé ó sọ fún mi?
Ẹ má bínú. Ṣé ó ti pẹ́ tẹ́ ti dédé?
Ó ti ṣe lẹ́ẹ̀tì dédé.
Ẹ wá lè pè mí.
Ẹ àmọ́ ìwọ náà sọ fún mi pé òun jáde. Àtàárọ̀ tí mo ti dé, mo ti kúrò nílé.
Ẹ má bínú. Ó yá kí n.
Àbúrò òkè. Ibo ló lọ?
Mo lọ kí àwọn ọ̀rẹ́ mi.
Ló wá ń múra báyìí.
Máa dúpẹ́ fọlọ́run kó tiẹ̀ tún fokùn gbá. Ó kó sápò. Gbà mí báyìí. Gbà mí báyìí, onífẹ́ńfẹ́ báyìí ni. Tó jẹ́ pé wọ́n máa gbàbẹ̀ wó lẹ́ni.
Àbúrò, àbúrò, àbúrò. Sí, òun náà máa try àti máa múra sí. Ó mú kó tí ì máa rí. Ẹ wait, wait, wait. Boyfriend ẹ.
Mi ò ní boyfriend.
Ẹ wo lẹ ló ń nanu lọ síbi ọmú, ó fẹ́ lọ fẹnu gbèjò ní. Àbúrò ẹ̀ ní
Ẹ má ní mo try àti
ẹ wá dúró báyìí bá sọ̀rọ̀, ó ti dàgbà, ó ti dàgbà.
Lọ́mọ tí mo wẹ̀ fún. Ẹ lọ́mọ tí mo wẹ̀ fún.
Kò burú, dẹnu débẹ̀ kó máa fi béèrè àwọn boyfriend ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ bọ̀ yóò wọ́n náà ẹ máa kí ẹ fún mi ní tí mo náà lórí o, má disappoint.
Wá, àwọn aṣọ mi tí mo ní o fọ̀ kó tó jáde nǹkan.
Mo fix ni o.
Ó ṣe kánná. Tí mo sọ fún ẹ pé gbogbo ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ etí dírọ̀sì mi yẹn ti gírùn, pé kò ṣa ètè tí ẹ̀ báyìí bá ṣe ń ṣàtìyàwó aláyé àtijọ́ nìyẹn.
Màmá mi, washing machine wà.
Washing machine ò lè fọ̀ pa palapolo.
Ṣe rí nǹkan tí mo ní yẹn máa ṣe? Nǹkan tó máa ṣe fún mi lélẹ́lẹ́ yìí, ṣe rí? Mo tẹ̀ ń bọ̀ lẹ́yìn, mo fẹ́ wá lọ.
Okay. Hey, Mrs. Adams, you're welcome.
Thank you.
Yeah. Mr. Adams. The thing is that ọkọ yín ti explain everything fún mi and we are really, really working on it. The only thing náà tẹ́ need náà ni àwọn document ẹ máa sign and it's going to come out in a good way.
Ṣé gan. Thank you so very much, Matron. Ọkọ mi náà ti sọ tẹ́lẹ̀ náà, òun náà ti bá yín discuss everything pé kakọ̀ wá láti wá sign àwọn necessary documents ni. But ẹ jọ̀ọ́ máa, mi mọ̀ bóyá ó ṣàlàyé fún yín pé a ní target, I mean time frame.
Actually, he explained everything and ẹ má worry, mo ti plan gbogbo and the only thing tẹ́ need láti ṣe fún mi náà ni pé kẹ́ send all the necessary documents. Anything aside that, ẹ save, ẹ má worry.
I'll do that. Láfikún, ṣé ó jẹ́ kẹ́ mọ̀ wípé ọmọ òkú gangan ló fẹ́ ẹ̀sìn?
Newborn gangan lẹ máa get, ẹ má worry.
Baby, mo sọ fún wọn tẹ́lẹ̀.
He told me everything. He told me everything, but ẹ má worry.
Ah, Matron, ẹ ṣé gan. Ẹ mo really dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much.
Ìfẹ́ rẹ nínú ọkàn mi o, ọ̀tọ̀ bí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn pépà ilẹ̀ bàbá mi.
Ìfẹ́ rẹ ló kan àyà mi kò ṣe é o.
Sórí, mo ti rò gbogbo ẹ̀. Mo rò pé kò sí nǹkan tí mò ń bàjá sí tó bá jẹ́ ọmọ mi obìnrin náà ṣé mi ní sáré ni mo ṣe lọ sọ́dọ̀ pásítọ̀. Bí mo ṣe wà, àwẹ̀ ọjọ́ 7 ni mo kọ́kọ́ gbà.
Màámi, Ẹ gbàwẹ̀.
kí n tó bomi. Mi ì ní gbàwẹ̀ kejì. Gbà ṣọ́ọ̀ mi tó bá ti jí láàárọ̀.
Díẹ̀ sẹ́yìn tí wọ́n pẹ̀lú ọkọ ẹ bá fẹ́ ṣàṣepọ̀, wàá dààmú. Ṣó ti yé ẹ? Wọ́n ti sọ fún mi pé nínú oṣù táwa yìí sóṣù 3, Ọlọ́run á ṣe ìyanu. Kí ló ń pa yín lẹ́rìn? Ṣé mo jọ ní fíìmù lójú yín?
Ṣé ẹ̀yà ẹ̀gbìn ọkọ sọ báyìí pé àwa ló yẹ ká máa bẹ̀ yín pé kẹ́ má bínú sí wa. Because ó yẹ ká ti break news fún yín tẹ́lẹ̀.
Ẹ believe nínú mi àdúrà yìí. Ìjọ 7 ni mo fi gbà pẹ̀lú ọ̀dọ̀ pastors.
Ṣé rí màmí, ẹ̀yin àwa ló yẹ kí a sọ pé kẹ́ má bínú sí wa.
Ah, bínú kẹ̀, kí mo fẹ́ bínú fún? Abẹ́mi gan ló yẹ, ó ti yẹ kí n ti lọ gba omi yìí wá ti pẹ́.
Ẹ ti get it. Because ó yẹ kí n wá sọ́dọ̀ yín tẹ́lẹ̀ lẹ́yìn, kí n wá ṣàlàyé àwọn kankan fún yín. But bẹ́ẹ̀ ṣe wá sọ pé ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ wa lẹ́nu o, a ó pé ká jẹ́ kí ẹ dé o, ká méjì ká lè jọ sọ fún yín. Màmí ṣe rí, as a matter of fact, Olúwa ṣe yìí fún mi ní, ó ti lóyún.
Ọkọ mi, má bọ̀, má bọ̀. Ìyàwó mi àtàtà. Lágbára Ọlọ́run, ẹsẹ̀ á tẹ̀lẹ̀ láyọ̀. Ẹ̀yìn ẹ tí mò ń fọwọ́ pa ẹ̀, ọmọ ni wàá fi gbé jó. O ò tún ní rí kú ọmọ mọ́. Lágbára Ọlọ́run. Oh, I'm so happy.
Thank you,
Congrats.
Ẹ jẹ́ kó dìde, ẹ jẹ́ kó dìde.
Wo, má ṣe wàhálà, má dáná oúnjẹ o. Má dáná mọ́ o. Má ṣe wàhálà. Má ní bed rest. Ṣùgbọ́n pé toró ṣe díẹ̀ tó ti taking gbẹ̀yìn. Rọra máa kẹ́ra lọ, ìwọ ni kò máa ṣe gbogbo iṣẹ́. Èmi tí ẹ lè wá bí, máa lo bí ọjọ́ mélòó kan.
Mummy, kò lè tó yẹn náà. Nígbà tí ó ṣe pé oyún alákọ̀ọ́ni ni.
Ẹ ṣorí baby, èmi ò kò wù mí kó ṣe wàhálà, kò wù mí kó stress ara ẹ. Ìwọ tẹ̀lé sókè sí kó wá lọ relax.
Rárá o, mi ò lọ sókè mummy. Òyà bó tiẹ̀ jẹ́ nǹkan kékeré, kí n kàn ṣe fún yín kẹ́tì ẹ̀ kàn fi ronú.
Ah, má ṣe, má ṣe, má ṣe. Bóyá tó bá bímọ tán.
Ìwọ tẹ́ bá ti tí báwọn kò fẹ́ ṣe, èmi máa ṣe fún mọ́mí. Lọ sókè kó wá lọ relax. Ẹ careful. Ẹ ọ̀yà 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 ọ̀yà.
Ẹ ṣé mummy, ẹ ṣé gan.
Nílẹ̀, dídé dídé ọkọ mi.
All right, darling. Ẹ máa jẹ́ ẹ̀ sí i. Careful, baby.
Rọra lẹ́nu step yẹn, bàtà yẹn ga ju o. Bàtà tó pẹlẹbẹ mọ́lẹ̀ ni kó máa lo.
Yeah, good.
Ṣé ó ti lọ? Ah, inú mi máa dùn.
Ẹ̀yin gbà wí.
Sọ̀rọ̀ sókè lórí burúkú ní jẹ́ lóyún tó kọ́.
Ó jẹ́ síbẹ̀. Ọba ní kí gbàwé mú ìpìlẹ̀ ní ẹ máa gbàwé. Ẹ wá lọ ra ẹ lọ ronú wá bí ẹ gbàgbé ẹ gbàgbé èyí tẹ kúndùn ní ìjọ kan mi lá.
Tí mo ti lo fùfú ẹ̀.
Babes, ó ga ọ́. Mummy ò tiẹ̀ fura rárá. Gbogbo bá ṣe gbélé báyìí bẹ́ẹ̀ náà lọ ṣe hán.
Wọ́n jẹ́ síbẹ̀ ni. Ẹ báwo ló ṣe expect kan fúnra? Ẹ ò lè fúnra náà nígbà tí kì í ṣe pé wọ́n gan náà bímọ rí. Ẹ sọ wọ́n mọ̀ pé Ọlọ́run tó ṣèyanu ìgbà yẹn, òun tún ṣèyanu yẹn sí náà ni. Àti pé wọ́n náà born actor ni ẹ. Ó gbé wọn débẹ̀. You acted so well.
I did, àbí? Inbuilt ni.
Ó pọ̀, ó pọ̀.
Mi wá tí. Ṣó ti ẹ̀ rí, èmi nínú mi dùn jù. Màá bọ́ lọ́wọ́ mummy pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá tó máa ń sọ sínú ayé mi. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé téèyàn bá gbọ́ báyìí, ìbànújẹ́ á dẹ̀ bá á dẹ̀ ṣe bíi pé kó kàn pokùnso.
Baby, baby, ah, má tún lọ bẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti gbà wá nù yẹn. A dẹ̀ ní rúrú yẹn mọ́. Àti pé nǹkan kan tẹ̀ tó wá sọ sí mi lọ́kàn sí. Èmi wò pé bí a ká gbọ́mọ ọ̀dọ̀ kó má bá gbé gbá kó má bá gbá wò.
Rárá o, ọmọ ọ̀dọ̀ bíi ti báwo? Ah, ah, ọkọ mi, ṣé pẹ̀lú gbogbo nǹkan tọ́mọ ọ̀dọ̀ ti fojú mi rí nínú ilé yìí, Ọlọ́run ò ní jẹ́ kí n tún gbọ́ ọmọ ọ̀dọ̀ mọ́. Ẹ láyé láyé mi fọ́mọ ọ̀dọ̀ o. Ẹ àti pé kí ni nǹkan tó wà nílé gan tí mi ò lè take care? Mi ò ṣiṣẹ́, mi ṣàbọ̀. Inú ilé yìí náà ni mo wà. Ìwọ ló ń ṣe ìtọ́jú ń bẹ̀. Ṣé o wá pọ̀jù fún mi láti tọ́jú ni? Ah, mi fọ́mọ ọ̀dọ̀ o.
Ó ti dá, ó ti dá. Mo understand ẹ. Nǹkan tó bá fẹ́ lọ́mọ ló máa bá ṣe. Àti pé ìgbà òun bá wò náà, ọmọ ẹ̀ máa wá pẹ̀lú ẹ̀. Kílẹ̀ ti dán sí.
Ó ti ṣe yọnu.
Ah, kí má tún ṣe yọnu, àwọn ìfẹ́ fún wàhálà.
I'm so happy.
Mo fẹ́ bá ẹ rìnrìn àjò yìí o,
Yeah, Shina Yomi ló ń sọ̀rọ̀. Really? Ah, ẹ mọ̀ kan, ẹ kàn fún mi few minutes, màá dọ́dọ̀ yín sìn. Ah, yes, right away, right away. All right, all right. Ah, báwo ni?
Fine, sir. It's time for the meeting, sir.
Ah, ọmọ ọdún ṣẹlẹ̀ Tolú, just cancel the meeting. Yeah, fix another time for it. Mo ní nǹkan tó wà very, very important mo láti attend to.
Sir, a lè cancel. A ti cancel a number of times. Ẹ̀yin náà lè sọ pé ká fi sẹ́yìn. So they are almost here. Wọ́n ṣe pè mí gan kò pẹ́, mo ní kí wọ́n á sọ fún yín pé wọ́n ti fẹ́ dé.
Wọ́n tó ló mú sẹ́kẹ́ mi ìráyè àti ṣe meeting yẹn sí, fix another time fún wọn. Tó bá lè gba another time bí a kọ́ dúró.
But sir, you know how crucial this meeting is to the company.
Tolú, ṣé ìwọ ló ní Fẹ́mi àbí mi?
I'm sorry, sir.
Cancel it, please. Ah, Mercy, pẹ̀lẹ́. Ah, ṣé stress náà ṣàpọ̀jù ṣá? Ẹ má dẹ̀ bínú pé mi ò dé ní time tí wọ́n ń labour lọ́wọ́, but immediately bó ṣe bímọ báyìí lọ pé mi mo dẹ̀ ń sábọ̀. In fact, mo fẹ́ everything tí mo ṣe lẹ́nu mo ń sábọ̀ ní wà báyìí. Ah, pẹ̀lẹ́. Ah, bí mo ṣe ń wọlé bọ̀ nsìn, mo ti yàwó ọmọ mi. Ah, very beautiful. Ah, ó kúṣẹ́, ó ṣe gan. Tí bá dẹ̀ ti ń lọ sí iná, màmá mi máa gbé dání lọ. But ìwọ má hesitate àti pè mí tó bá need anything. Anything tí màá wù kó need, jẹ́ kí n mọ̀. I'll make provision for it. A ti ní agreement tẹ́lẹ̀ pé tó bá ti bí ọmọ yẹn, wípé èmi máa gbé tó bá ti bí, because plan tèmi náà sọ pé mo ní yẹn, nǹkan tí mo plan, mo ń plan it towards ọjọ́ tó bá deliver ni. Understand? So, like I said, anything tó bá need, má hesitate láti sọ fún mi. Tí ẹ pè mí lórí aago immediately, máa make provision fún. All right, eh? Kò take care, mi ti fẹ́ máa lọ. All right. Yeah, go take care.
Mercy, I think I need to up my game. Mo béèrè owó lọ́wọ́ ẹ̀ lákọ̀ọ́kọ́. Ó fún mi. Mo béèrè lẹ́ẹ̀kejì náà. Ó tún tẹ̀ fún mi. I think I can make fortune out of this guy o. Mercy, wake up. Wake up now. Òun ọkọ ṣáà máa ń dá mi lọ́rùn ní gbogbo ìgbà.
Ìgbà tó bá ní èmi dá ẹ lọ́rùn, kí ni wọ́n wá ń ṣe fún mi?
I know. That reminds me, kí ni number of staffs ní company as of today?
Baby, ò ń béèrè number of staffs lọ́wọ́ mi. Ó máa ń go through gbogbo data wa náà, ó mọ̀ náà.
Yeah, I do. But mo kàn feel pé o ní ẹ fẹ́ appoint àwọn kan ní last month.
Oh, yeah. Òótọ́ ni mo ní a fẹ́ appoint, but má bínú jàre. Actually, mo ní a fẹ́ appoint àwọn kankan, but then mo tún consider cost. Yeah, owó tá a máa fi sanwó oṣù fún wọn and all that. Baby, má bínú. Ah, so as I was saying, yeah, mo kàn consider owó oṣù àwọn yẹn náà pé ah, ìyẹn náà á tún kún expenses company kò dẹ̀.
Mo feel pé since the company ti ń grow.
Àwọn èèyàn ṣe máa ń wùwà báyìí náà. Ẹ́ tó bá ti pè yàn lẹ́ẹ̀kan téèyàn bá ti gbé call, ẹ máa mọ̀ pé ẹni ẹ ṣe kó tó wà very very important lọ́wọ́ nìyẹn. Àti ibiṣẹ́ ló ti ń pè mí. Wọ́n náà máa imagine èyí weekend wọ́n pè mí láti ibiṣẹ́. Mo dẹ̀ ti wọ́ wọn. As a matter of fact, mo sọ fún yín pé tó bá fi lè di 6 p.m. even ní work days, kọ́ máa pè mí, mo fẹ́ ní official assignment. Wọ́n lè handle ilẹ̀ Nàìjíríà nígbà àṣẹ gbà wọ́n tó fi ń sanwó fún wọn náà. Eh? Today is supposed to be for my wife.
Even anything after 6 p.m. gan ní weekdays, ìyàwó mi ló ní special time yẹn to celebrate my beautiful wife, to give you attention. So ní weekend ọtún wá ń pè mí. Ẹ ọfẹ máa jẹ́nu time.
You're making me blush. Ó fẹ́ bẹ̀rẹ̀ pé, ah, kí ló dé tẹ́ reject call yìí, ẹ̀ dẹ̀ pick ẹ̀.
Ibi iṣẹ́ náà láti pè mí.
Boy, tẹ̀sán yìí. Thank you. Thank you.
It's okay, baby. It's okay. You know, I love you so much. Yeah, and I know you love me, no doubt. So nípa tàwọn staff tó sọ, I'm trying to cut down expenses for now.
Okay.
Àbí kí ló fi?
It's good. But mo kàn feel pé since the sales dẹ̀ ti ń lọ dáadáa, bí ó tiẹ̀ pọ̀ kó bá tiẹ̀ jẹ́ bóyá bí ẹyọ kan àbí méjì, bóyá ká fún accountant yẹn ní assistant, then secretary.
Ah, I will look into it, but wọ́n pé a lè fẹ́ gbà wọn tó ń sìn kan máa ní àwọn àgbà 200,000 yẹn náà yóò tún yọ lára oyè ẹ̀ sìn.
Just two.
But baby, I'll look into it. Whatever you want.
Ìfẹ́ rẹ nínú ọkàn mi o, ọ̀tọ̀ bí. Ìfẹ́ rẹ ló kan àyà mi, kò ṣe é yọ. Mo fẹ́ bá ẹ rìnrìn àjò yìí o, láláì lópin. Mo fẹ́ bá ẹ rìnrìn àjò yìí, ká gúnlẹ̀ sí èbúté ire. Mo fẹ́ bá ọ rìnrìn àjò yìí, ká gúnlẹ̀ sí èbúté ayọ̀ ire. Mo fẹ́ bá ọ rìnrìn àjò yìí pẹ̀lú ayọ̀. Fà mí lọ́wọ́ olólùfẹ́, jẹ́ àjọ rìnrìn àjò yìí. Gbogbo ohun tí mo ní pátápátá o, tìrẹ ni.
But kí ló yẹn pe fóònù mi ní pé kò pè bẹ́ẹ̀ yẹn lọ? Ó ń pe fóònù mi, mi ò pick call ẹ̀. Common sense ó yẹ kó sọ fún mi pé okay, mi ò síbi tí mo ti lè pick call nìyẹn. O tún wá send àwọn messages burúkú burúkú sí mi. Tó yẹ pé ìyàwó mi ló rí call ẹ̀ tó rí pé òun ló ń pè, kí ló fẹ́ kí n máa sọ́nsìn? Ẹ́.
Jọ̀ọ́, Mr. Banjoko, ṣé o ti ṣe gbogbo atótónu ẹ tán? Anyways, nǹkan tí mi wá bá ẹ sọ lé ní bíbá yìí ó pọ̀. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé mo fẹ́ ọmọ mi, mo need ọmọ mi.
Dúró, ọ̀rẹ́ ò yé mi. Ọmọ wo ló ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ọmọ wo ló wà lọ́wọ́ ẹ? Olúwarẹ̀mílẹ́kún, of course. Torí ẹ̀yin lẹ mọ ẹkún òṣì àti ìdààmú tó bá yín nínú ìdílé yín tẹ́ fi ń sọmọ ní Rẹ̀mílẹ́kún. Ayọ̀mídé gangan lèmi fẹ́ sọmọ mi. So ọmọ mi ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Mercy, are you sick? Ṣé orí ẹ̀ ti dàrú ni? Ọmọ òṣìwò ló ń sọ? Ẹ ṣe èmi àti àjọ ní agreement ni. Mercy, ó lè jọ má bínú sí mi. Mo realize pé bí mo ṣe sọ̀rọ̀ sí ẹ, mo mọ̀ pé ó tó kó bí ẹnu, but I'm deeply sorry. Ẹ má bínú, jọ̀ọ́ foríjì mi. And ṣé baby wa ṣe one kick?
Ọmọ ìwọ mi understand.
Mo bẹ̀ bó ṣe ń bínú. Má ṣe bí mi tí mo sọ̀rọ̀ sí ẹ tẹ́lẹ̀ náà mo ń bẹ̀ ẹ́ sí. I'm sorry. Bẹ́ẹ̀ ni other person ṣe máa react ni mo ṣe react you know. I'm married man ni mí. So mo yí gbọ́ gbọ́rọ̀ ẹ̀, kí báwo mo fẹ́ sọ fún ìyàwó mi lè? Kí ni mo fẹ́ sọ? So bí mo ṣe lè attempt náà mo ṣe sáré react yẹn.
Mo ń gbọ́ ẹ, kí ni nǹkan tó fẹ́ sọ? Ṣé olú gbogbo atótónu tó ń sọ yìí kò bá mi nílé? Go straight to the point. Kí ló fẹ́? Kí ni nǹkan tó ń sọ?
Ọmọ kan tó ṣẹlẹ̀ ni pé firstly, mo fẹ́ bẹ̀ pé kó má bínú. And secondly, mo fẹ́ bẹ̀ pé gbogbo nǹkan tí mo sọ pé kó lọ ṣẹ́yún gbákan ṣàwọ̀ kan yẹn, mi ò fẹ́ kó ṣe mọ́.
Oh, ṣòro, má dààmú ọ̀pọ̀ má sí o. Ìwọ kọ́ ló sọ fún mi pé kí n lọ ṣẹ́yún o. Èmi gangan ni kò wù láti keep oyún because anything tó bá máa hinder enjoyment mi báyìí, èmi gan ready àti take it away. Do you understand? So ìwọ kọ́ ló sọ fún mi pé kí n lọ ṣẹ́yún. Èmi ni mo decide láti lọ ṣẹ́. And that's it.
Mo understand.
And what I wanted.
Ah, Mercy, ó ṣe ń bínú. Jọ̀ọ́ calm down fún mi now. Mo understand pé wọ́n lọ sọ pé o fẹ́ ṣẹ́yún yẹn, fine, but mo ṣá second ẹ̀. So mo ń bẹ̀ ẹ́ pé kó má bínú pé mo second ẹ̀. I want you to keep the child. Please. O ní láti nurse ọmọ. O ní láti take care of her. Just keep the pregnancy for 9 months. Have the child, then just give it to me. I'll take care of the child.
Okay. Tó bá insist pé kí n má ṣe oyún mọ́, ibo ló fẹ́ fi ìyàwó ilé ẹ̀ sí? Ṣó fẹ́ fẹ́ mi ni?
Ibi tí
Because see, I am not ready to be a single mother, okay?
You know, listen, down, down. I know exactly what to do. Mo ní plans.
So ìwọ má ṣe lóyún tí ẹ keep oyún yẹn fún mi. Tó mọ gbogbo enjoyment tó ń sọ yẹn, anything ò ní ń dà ẹ o at all, because you won't even have to murder the child. Wàá kàn bímọ, wàá dẹ̀ gbé fẹ́mi, wàá dẹ̀ máa continue life yẹn. And I promise you, I will do something very nice. I will help you. I will fún yín nǹkan tó máa tẹ́ ẹ lọ́rùn. Yes, please.
I don't understand. Make it make sense to me.
Okay.
Ṣé o fẹ́ máa tọ́jú ọmọ ni? Àbí ṣo fẹ́ sun ọmọ jẹ ni? Àbí bo gangan ló ti fẹ́ sọ fún ìyàwó ẹ̀ kò sí rọmọ?
Báwo ṣe fi yẹn lẹ̀ fún mi? Yeah, I have a plan, please. Yes, please.
Okay, what plan? What's the plan?
Mo ní plan, ìwọ fi yẹn lẹ̀ fún mi báwo.
Okay, èmi ò kúkú mọ̀ bóyá mo kò fẹ́ fọmọ ṣe o.
Mi ṣáà lè fi ṣe nǹkan tí o dá. So, I'll pay you. So, what do you want me to give you?
Anything tí bá fẹ́. Because I'm going to put my life on hold for 9 months o, and you know it.
I will pay well for it.
Pay well, since you said you're going to pay well for it. 20 million.
Oh, Mercy.
You can't pay 20 million naira for 9 months. I'm going to put my life on hold for 9 months.
20 million pọ̀. You doing sọ̀rọ̀ báyìí now.
Ṣé mo mọ̀ bóyá o fẹ́ lọ fọmọ gan ṣògùn owó ni? 20 million ò pọ̀, jẹ́ àjọ náwó yẹn.
Oh, okay, you know what? Yeah. Nothing, 15 million.
15 million.
Yes, 15.
Okay.
Also, thank you. Yeah, I don't know.
Agreement my foot. Abanjoko, I thought you were a smart guy. Mo feel pé o ní sense, mo feel pé ọpọlọ ń jà lórí ẹ. Do we have a written agreement?
Oh.
Just sọ fún mi ta gangan gangan ni ẹlẹ́rìí ẹ.
Mo ti mọ̀ ẹ́ lánàá kó tó di ẹ̀mí. Mo mọ̀ pé wàá fẹ́ play game yẹn bẹ́ẹ̀. Èmi kò mo lè ti múra ẹ̀ dání. Tá a bá lọ ṣe díẹ̀ wàá realize pé gbogbo ní ọmọ kì í ṣe ìlà. Ó dẹ̀ ti gbàgbé pé ìlú má gbàgbé o, no. Jẹ́ kí n rán létí kó tó máa rẹ́rìn ẹlẹ́yà tó ń rin ẹni wèrè wo ló ń rin, kí ló fọ́ nìṣẹ́.
God. Ah.
Yes.
Mo rò pé o smart nìkan ni, mi ò mọ̀ pé o daft. Ah ah. Ṣé wọ́n ti gbàgbé pé obìnrin ló mẹni tó lọ mọ́?
Ìyẹn ayé ìgbà tí ó sì DNA. DNA ti wà ń sìn, wá conduct DNA fún mi àti Rẹ̀mílẹ́kún mi, wá dẹ̀ realize pé èmi mo ní ọmọ. So, madam, get out of my car because I have a lot of important things to attend to láàárọ̀. So, bọ́ta.
Okay.
Yes, please. Out.
Okay.
Out, out, out.
By the time tí gbogbo blogs bá gbé wa, sórí nǹkan tó wà important tó fẹ́ attend sí yẹn, wàá mọ̀ pé mo wà more important ju whatever lọ.
But Mercy, why you like this? I paid you.
Have a good day.
I paid you. Mo sanwó fún ẹ now.
Spyro, kò yẹ bí ṣe ń bẹ́ẹ̀ sọ lọ. I want a clean and straight job. Tó bá ti yí tiẹ̀ gbà báyìí, má jẹ́ kó mi rárá o. Wo òun ni ọmọ ẹ̀ ní Mercy lórúkọ ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ lórí. Wo, kò sọ̀rọ̀ takutu ń bẹ̀ o. Kò yẹ gbà báyìí. No story. Kí ni mo wí?
No story.
Spyro, are you promising me that?
A very clean job.
Clean job. Gbàyìí. Send details ẹ̀ sí mi nísìnyí, sáré fáyà owó sí ẹ.
I trust you.
Ó ti lọ, is a done deal, àbí?
Done deal.
Mi gbọ́dọ̀ gbọ́ pé bóyá Ọlọ́run ló save mi o, àbí ẹ rélùwé gborí mi kọjá, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Kò sọ̀rọ̀ ọpẹ́lọpẹ́ àná etí ń bẹ o. Gbogbo àná etí yẹn kó jóná straight away. Kán gbé ńjọ́ kejì, kán lọ gbé sí ni. Ó ti lọ, àbí? Oya, send your details for me.
ASAP.
All right, darling. ASAP gba iye ọmọ mi. Spyro Gira ní sẹ́ anybody tó bá lẹ̀ mọ́ lọ́rùn àti lójú àti ríran wọn di ijọ́ ọkú.
Mercy, jọ, kí ló ṣe fún ìyá yẹn tó fi ń fi kú wá ẹ̀ kiri? Because I was so surprised nígbà tó gbé picture ẹ̀ jáde wípé iṣẹ́ tó ń fẹ́ kí n lọ ṣe fún òun nìyẹn. I was like, ah, ọmọ ìyá mi lélẹ́yìn náà, mo fọ́ sára.
Tí n bá sọ fún ẹ pé ìyá yìí, ọmọ ẹ̀ ni ọ̀gá mi tí mo bímọ fún, ò ní believe.
Are you serious?
Bẹ́ẹ̀ni. But nǹkan tí kò yé mi ni pé kí ni ìdí tó fi fẹ́ pa mí?
Okay, Mercy, I think for now, bí a kò tiẹ̀ kọ́ move kúrò ní surroundings ẹ̀, kó lọ sí bí Ìbàdàn, àbí somewhere very far away for now.
Ó ṣe. Àmọ́ ní sùúrù, Spyro. Street boy ni mo mọ̀ ẹ́ sí náà. Ìgbà wo ló di pé o wá múṣẹ́ agbanipa mọ́ street ẹ? Kí ló ń ṣẹlẹ̀?
Mercy, ṣé wọ́n sọ̀rọ̀ báyìí? Tó ṣó mọ̀ wípé eré wà nínú ibi, ibi dẹ̀ wà nínú eré. Okay, come to think of it. Kó jẹ́ wípé bóyá ní sinimá tí mo wà yẹn, wọ́n á lọ mú picture ẹ̀ fún yàn kan, wọ́n gbéṣẹ́ ẹ̀ fún, tí ó mọ̀ ẹ́ rí, by now wá ti jẹ́lẹ̀ now.
Orí yẹn sọ. Alátiṣe mi mo ti ṣe ara.
Yeah.
Mo ń gbọ́ tí o. Díríǹkì náà dáa. Àwọn tó ń kọ́ lé wọn. Ìwọ kọ́ jàre, máa sọ tiẹ̀ lọ. Ẹ ń máa gbàṣọ wà ní. Ǹdẹ̀ padà gbúrò ẹ̀. Tí má ti drop pẹ̀lú ẹ̀ máa pè. Ní àti a máa sọ̀rọ̀ tiwa lọ. Bí mi sọ̀rọ̀ lọ́nsẹ̀ má wọ̀ ẹ́. No, máa pè é, máa tiẹ̀ pè é. Ẹ máa pè é. Kò ní mínì. Máa wo ń tiẹ̀. Ẹ ó mọ wò lè. Yé! Òkúrẹ́ àbáláyé. Mo dáràn.
Ó yà yín lẹ́nu pé mo ṣe wà láyé àbí?
Má lọ, má lọ, má lọ. Spirit ẹ̀ káàkiri.
Èmi ò ní kú kúkú kan bí kì í ṣe yíyẹ.
Ha! Gbé.
Ẹnikẹ́ni tó bá dẹ̀ wọ kúrò mi, ó máa lọ tẹ́lẹ̀ dè mí lọ́rùn ni. Ṣé rí pé èèyàn burúkú ni yín?
Ọkọ mi, bá ń jókòó mi ọ̀wọ́n. Báwo ni ọkọ mi? Ǹlẹ́, báwo lẹ everything? Pẹ̀lẹ́ my dear. Ah ah. Ǹlẹ́.
Mami, Mercy.
Mercy. Ṣé Mercy tó ń gbá bọ́ọ̀lù àbẹ̀wò? Mercy, welcome. Báwo ni?
Fine, ma.
Jẹ́ korúkọ ẹrú ẹ o, kò láàánú o.
Yes, ma.
Ṣé
Bẹ́ẹ̀ni.
ọ̀nà ó ga jù.
Bẹ́ẹ̀ni.
Mercy, dìde sókè mi. Mercy, Mercy, yípo. Ọmọ ìset, ó complete, ó ṣe ọkọ mi. Sórí ní gbogbo ọjọ́ ayé ẹ̀, ó múnú mi dùn. Láti ìran ẹ̀kíní títí dé karùn-ún, wọ́n máa múnú ẹ dùn. Wàá jẹun ọmọ pẹ́.
Àmín, àmín, àmín,
Ó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Sórí ẹ yìí ni. Ó gbọ́rọ̀ sí mi lẹ́nu, ó ṣe tí mo fẹ́. Inú ìwọ náà dùn dọjọ́ alẹ́.
àmín, àmín, àmín.
Pẹ̀lẹ́ Mercy.
Ẹ màámi, èmi ti ṣe nǹkan tẹ́ fẹ́ ń sìn.
Ah ah, inú mi dùn.
Mo ti mú, mo mọ̀ pé inú yín dùn, mo ti mú inú yín dùn. Àmọ́ ẹ̀yin náà ṣe nǹkan tí mo fẹ́ o.
Kí ló fẹ́ kí n tún ṣe?
Ẹ má jẹ́ kí Ṣèyí fún mi mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí o.
Kí ló wí?
Mo ní kí Ṣèyí fún mi kó má mọ̀ sí i.
Àwọn wo ló lu brain ọmọ yìí o? Wọ́n ti ṣa gbogbo ohun tó ń ṣiṣẹ́ ní ọpọlọ, wọ́n ti kó lọ fáwọn NEPA, wọ́n ti fi sọ́kẹ́ẹ̀tì transformer. Èmi tó jẹ́ mi lèmi ní kò ṣe nǹkan fún mi. Ǹjọ́ wo ló ti rí mi tó jẹ́ ìyá ẹ̀ yìí tí mò ń ṣe bla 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 kiri àdúgbò? Èmi ò ṣe sí àkàmọ́gàjì. Kí ló kàn mí? Ẹ́ èmi máa ń káàkiri. Àjẹ́ àdúgbò lèmi tẹ́mi máa máa rojọ́ ọ̀yà.
Àbẹ́mi ni kí n sọ fún ẹ pé kó má di pé bóyá òun dì mọ́ ìyàwó ẹ, kó má lọ máa pe Mercy, torí mọ̀ pé wọ́n ti kó orí ẹ, wọ́n ti kó ohun tó ń ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n ti kó fún NEPA. Má bá mi sọ̀rọ̀ bí òpònú mọ́ o. Ah, pẹ̀lẹ́ jàre Mercy.
Yes, ma'am.
Pẹ̀lẹ́.
Yes, ma'am.
Ẹ kí ni mo lè fún ẹ tó máa jẹ báyìí?
Ah, mommy, ẹ ṣe jẹ́ kí n wọ kitchen fún ara mi ma.
Kí ló wí?
Mo ní kí n wọ kitchen fún ara mi ma.
Ó máa róbi rere bí ẹ o. Wọ́n bímọ yìí dáadáa, wọ́n bímọ yìí dáadáa, Ọlọ́run mo dúpẹ́. O ní wàá wọnú kitchen lọ fúnra ara ẹ̀, wàá dáná oúnjẹ fún mi.
Yes, ma.
Ah! Wàá pẹ́ nu ilé yìí o. Ní ọ̀dọ̀ ọmọ mi, wàá pẹ́. Wàá dàgbà, wàá dògbò. Orí ẹ bàjẹ́, mo sọ̀rọ̀ lọ́wọ́. Wàá dàgbà, wàá dògbò lágbára Èdùmàrè. Bá ewu orí báyìí lẹ́jùjọ máa fi wà pẹ̀lú ra yín kọ̀ọ̀kan ní láàrin yín kọjá. Ṣé ọkọ mi.
Ẹ mami, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa ti ẹ̀ plan pé tá bá ti kúrò lọ́dọ̀ yìí, a fẹ́ lọ jẹ dinner. Kò kàn fẹ́ kọ̀rọ̀ sí ilé ni kó má náà pé ó fà yín kan ṣe pé òun wà ìdí ẹ̀ ló yẹ sùn nǹkan tó sọ yẹn.
Èmi mọ bó ṣe ń ṣèwọ, má wọ̀rì. Mo mọ̀ pé ó fẹ́ sí ẹ. Ń gbọ́ wọ́n fẹ́ tẹ̀lé lọ sí date. Ẹ́ á tẹ̀lé lọ sí date. Wo bí? Inú kitchen mi nìyẹn.
Yes, ma.
Ibi tó ti máa gbá bọ́ọ̀lù fẹ́mi nìyẹn. Bọ́ọ̀bẹ̀, mo ní frozen chicken, mo ní panla, mo ní pọ̀nmọ́ nínú freezer, mo ní àwọn ata. Blender mi ló ń wò yẹn. Ó yá, bọ́ síbẹ̀, kóró sẹ̀mó fún wa ká jẹ. Ṣe ilá alásèpọ̀, ilá wà ńbẹ̀.
Yes, ma.
Ilá, yeah.
Yé, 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 yé.
Ìkà nìyí, ẹ̀ lè kí n ṣí abiyamọ gidi. Ẹ̀yin ń ràgàbà àwọn ọmọ tí yín. Ẹ wọ́n fẹ́ rán ọmọ lọ́mọ lọ sọ́run ọ̀run ọ̀sán gangan àbí? Mi ò lẹ́jọ́ tó pọ̀ tí mo wá bá yín rò. Onídàájọ́ ló wà lọ́wọ́ mi. Ìkà àjẹ́.
Mami! Ah! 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 Tani! Má bọ̀! Sori, dábàá dojú ṣuṣu fúnra máa la ṣé mo ti gbọ́ ògùn tó ta sọ, mo ti gbọ́ náà, kí ló jí mi? Mi ò ní sọ fún yẹn o. Wàá sọ, wàá sọ, wàá sọ. Òṣìṣẹ́ yìí fún mi, ó ti mọ gbọ́n nǹkan tó ṣẹlẹ̀. Ẹ o ti mọ̀ pé Mercy ló lọ́mọ wọn mọ̀ mi ni. You have to go down, you have to die.
Tó bá tún pè mí náà, kò sílẹ̀ kókó tó kú ẹ kú. Wojú ilẹ̀ kówé nu ọkọ̀ ọkọ̀ àwọn tó kú ẹ̀kọ́ ló ti kú yìí. You know I love you. I can't afford to lose you. I won't tell anyone. I won't tell anyone. I love you. Please don't kill me. Don't kill me.
I'm sorry. Sorry. Oh, I'm sorry, baby. I'm sorry. I'm sorry. Ah! Ah! Ah!
Bàjọ́kọ̀ níyẹn ìwọ. Tó bá ní omi ló máa ṣẹja jiná, màá má nírọ̀ ni. Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Kí ni nǹkan tí obìnrin alálùbáríkà máa ń ṣe fún ọkọ?
Mo ṣe ń ṣe fún ẹ náà ni mo ṣe fún àwọn ẹbí ẹ. Gbogbo ilé ayé mi pátá ni mo fi sìn ẹ́. Gbogbo nǹkan ìní mi ni mo fi bá ẹ lò. Bó ṣe jẹ́ pé èmi ni mò ń gbé wà tẹ́ bí ẹ, mo mà tún ṣì ní tẹríba fún ẹ. Tí kì bá ṣe ọlá Ọlọ́run, ọlá inú kan àtẹlẹ́dàá àwọn òbí mi tí ó sùn lọ́rùn tí wọn ò fẹ́ kí ìyà jẹ mí gbé. Òun mà ló ní káṣírí ẹ̀ tú sí mi lọ́wọ́.
Màámi, wàhálà ti wà o. Wàhálà ti wà, Mercy threatening me. Ó sọ fún mi pé ọmọ tó wà lọ́wọ́ èmi àti ìyàwó mi ipò fẹ́ gbà padà.
How do I love again? How do I love again? I wish I can give you the pain for you to feel. Tell me, how do I love again? Mo finú tán, mo fọ́.
Ẹ ó lè sọ bẹ́ẹ̀ náà, màmá mi lè kó mi sí gbogbo tó wà nílẹ̀, lè kó mi sí náà. From start mo sọ fún yín pé bó ṣe lóyún yẹn kó lọ terminate ẹ̀, mi ò wá wàhálà. Ẹ pẹpẹ sí o, ẹ̀yin ẹ filẹ̀ o, a máa wọ́gbọ́dá sí o, a máa gbé wọlé gẹ́gẹ́ bí ọmọ wa àtìyàwó ẹ̀ o, òun ló ti wá di wàhálà sí báyìí. Mami, ẹ lè máa sọ̀rọ̀ báyìí náà, ẹ lè ní kí fọkànbalẹ̀, ẹ lè ní kí fọkànbalẹ̀, owó ẹ̀ là ń ná, owó ẹ̀ là ń ná. Tó bá mọ̀ sí tí gbogbo ẹ̀ bá dàrú sí, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀yin gan, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí yín? Ta ló ra létẹ̀ ń gbé? Ta ló ní ilé bí? Mami, máa wàhálà máa ṣẹlẹ̀. Ẹ gbogbo allowance yín kọ́, ibo lè pa sí ń rí? Màmí, màmí, ẹ wo solution ni kẹ́ ká wá sí nǹkan tó wà lẹ́yìn. Ẹ mo ní fọ́tò ẹ̀. Ẹ máa send ẹ tó bá pẹ́ nǹkan tí ẹ fẹ́ bọ́ mi mo bí yẹn ṣe fẹ́ yanjú kan tó wà nílẹ̀. Màmí, ẹ bá mi sọ̀rọ̀. Mo ti gbọ́, máa send ẹ.
Ó ṣe mí láàánú lọ́pọ̀lọpọ̀ pé ìyá ẹ tẹ̀mí mú gẹ́gẹ́ bí ìyá ló wá ń dá gbogbo orúkúdù yìí sílẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe kọ́kọ́ fẹ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà kí n tó wá fàbọ̀ fàdìyẹ. Ẹni tó bá kọ́ níkà tó gbà, òun náà lóró nú ni. Lóòótọ́ ni pé Ọlọ́run ọba òun lọ́ba ẹlẹ́sùn, àmọ́ èmi gangan nìránṣẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kí n tó wá mọ bí ìjìyà ẹ ṣe máa pọ̀ tó, sórí gbogbo ìbéèrè tí bá bí ẹ pátá ni mo fẹ́ kó máa jẹ́ mi o. Bá jókòó. Ọmọ mélòó gan-an ló ní síta?
Kúrò ní o.
Obìnrin mélòó lẹjọ́ ń ná owó mi? Sọ̀rọ̀!
Ṣórí pé olórí burúkú ni? Ṣórí pé àṣìgbé ẹ̀dá, àṣìfẹ́ èèyàn ni ẹ̀? Tí n bá ní kó ṣọ́kú, bí ìgbà tó o kó ikú nífà ni. Àmọ́ èyí tí máa ṣe fún ẹ, Bánjọ, wàá rí àbúrò ẹ̀ kọ́.
Babe, ah. Kí ni ní ìgbogbo yẹn? Ṣé ẹ̀ mú mi ṣeré ni?
Àbólórí burúkú ni ẹ. Ṣé o fẹ́ ṣòfò láyé ẹ ṣá? Ẹ́ àwọn wo ló mú ẹ ṣeré? Ooo. Tálàrọ̀ bá ní kó dáa fún ẹ, alálẹ̀ ò ní gbà. Ooo, so kò wọ́n ẹ́ mú àbí? Bọ̀ ìgbà tó dángájíá tó pé lọ́mọ ọkùnrin, jọ sọ fún mi, níbo gan-an ní gbogbo pàtì ara ẹ̀ yìí ló tí ì fi ẹnu ẹ̀ lá? So o ò lè lá mọ́. Wo, ṣó fẹ́ gbọ́? Ìgbà tó wà òkè, àjọ náwó ẹ̀ ni. Bó ṣe ń ná fún mi náà ló ń ná fún wọn náà. Ṣó wá rí ìgbà tó dẹ̀ ti wà ní situation tó ti bára ẹ̀ yìí, ọmọ àjọ máa ṣiṣẹ́ ẹ̀ ni o. Wo, wàhálà yẹn ti fẹ́ sú mi torí pé kí ni, èmi nìkan ni mò ń wẹ̀ fún, Èmi ni mò ń de diapers fún, èmi mò ń fọnà fún, mò ń kẹ́. Sórí ibi tí mo wá bá dé, ó ti rẹ̀ mí, ẹ̀mí mi ò lè gbé mọ́. Màá wá fẹ́ kí ìwọ náà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Sórí bá ṣe wá wà láàárọ̀ kò tí ì wẹ̀. Wàá wá bá mi wọ́ lọ sínú balùwẹ̀, wàá wẹ̀ fún. Wàá ṣèkẹ́, wàá ṣègẹ̀ bó ṣe máa ń ṣe é nígbà tó pé lọ́mọkùnrin. Kò jù bẹ́ẹ̀ lọ. I'm not asking for too much.
Madam, this must be a joke. Ẹ wò mí látòkè dé ilé ẹjọ́ ìgbà mi. Ṣé mo jẹ́ ẹni tó wẹ̀ fábìrà àbí mo jẹ́ ẹni tó lè wẹ̀ fábìrà? Ẹni tó lọ́kọ ọ̀rọ̀ ló ń pọ̀n.
Oh. So ọwọ́ epo nìkan ló lè bá a lá. O ò lè bá a láti ẹ̀jẹ̀ tó ń dà lọ́wọ́ ẹ̀ yìí.
Ẹ wò, tí wọ́n mọ̀ pé nǹkan tẹ́ pè mí wá sí ìbá wa ṣe mi ti ẹ̀ ní bọ́dà láti kúrò nílé mi. Ẹ́
Sórí èmi gan, mo múra ẹ wá. Sórí tó bá bí ẹ̀dá tó bá mọ̀ pé wọ́n bí pọ̀rí máa pọ́pọ̀ yálákùyá ẹ̀dá tí ò bá pọ̀ tá sì kó wá wọ kó wọ́ lọ́nù balùwẹ̀ yẹn. Sórí tí n bá gún ẹ ní ọ̀tún, wàláyà á jáde ní òsì. Gbogbo iṣan ọrùn ẹ báyìí á tú jàlàjàlà tẹ́jẹ̀ máa máa tú bẹ̀. Ó yá. Ṣó ti ready?
Mo ready. Ṣèbí kí n ti lọ wẹ̀ ni. Màá wẹ̀ fún
Ó yá, ó yá, ó yá. Yọkọlú yọkọlú kò wá tọ́bí, ìyàwó gbọ́kọ ṣọ́lẹ̀ ọkọ yọkì. Ṣojú ẹ ti wá já báyìí, ti tán díẹ̀. Nígbà tó ń bá ẹ sọ́ngbà yẹn, òun ṣe pé òun ní gbọ́, òun ní gbà. Òun ṣe pé wọn ló lè gòkè ló lè sọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ojú ẹ ti wá fọ́ báyìí. Ó ti kù wọ́n nìkan. Àbí sọ fún mi, ta ló pè fún mi?
How do I love again? How do I love again? I wish I can give you the pain for you to feel. Tell me, how do I love again? Mo finú tán, mo fọkàn tán, mo gbára lé olólùfẹ́. Mo finú tán, mo fọkàn tán, mo gbára lé olólùfẹ́.
Ọlọ́run ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́. Aráyé, ẹ bá mi yọ̀. Ah! Àṣé lóòótọ́ ni pé bẹ́ẹ̀dá ò bá kú, á jẹ ẹran tó ju erin lọ. Ṣebí ìdùnnú òbí ni wípé kọ́mọ yàn kó yanjú lójú ẹ̀mí wọn. Ah! Ọlọ́run, mo dúpẹ́ pé o mà kà mí mọ́rú òbí náà. Ọlọ́run ò ṣe é. Èmi ẹni tá a bá tà ká fi ràtùpà tí mo wá dẹni àjítọ́nà wò. Elédùà, àṣorúkọ á máa roni. Olúwarẹ̀mílẹ́kún, ọkọ mi, kú oríire. Lágbára Elédùà, sórí ògo àmútọ̀run rẹ wá, wàá rí lò. Èṣù ẹ̀ṣẹ̀ ò ní gbà dànù lọ́wọ́ ẹ.
Àmín.
Ó ṣe ọkọ mi.
Mommy, kò má ṣùkú. Where is Daddy?
Ọmọ ni ìwọ, Lókan àyà mi kò ṣe é o. Mo fẹ́ bá ẹ rìnrìn àjò yìí o láláì lópin. Mo fẹ́ bá ẹ rìnrìn àjò yìí kágúnlẹ̀ ṣe èbúté ire.